Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, akúbójọjọ́ ti rí. Ẹjọ́ ẹ wá ra jíjà yìí tẹ́ wà l'Amẹ́ríkà. Mo ti mọ bí mo ṣe lè gbé iná ránṣẹ́ sí i, ó dẹ̀ máa débẹ̀ successful, ó máa débẹ̀ successful. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product mi, ẹ pè mí. Ẹ jẹ́ àsáré lọ ṣe kéde ká lọ kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ bá wa ṣí ètò. Ẹ̀yin tí page yìí, ẹ kí bá mi ṣí ẹ, kí ló dé? Ẹ máa bá mi ṣí ẹ náà, yìí dẹ̀ máa ṣí ẹ sáwọn èèyàn púpà. Ìwọ náà tó gbọ́ ilé ìkú tó gbọ́ ohun tó ṣẹlẹ̀ yìí gbà kó fi kọ́gbọ́n. Láìpẹ́ bá sọ fún pé ọgbọ́n làwọn akọ́ lórí ìkànnì aláyọ̀ títí wà ìyàwó bá tèèyàn jẹ́. Àwọn akẹ́kọ̀ọ́ ni Ọlọ́run dẹ̀ ní fún wa sí ojú òní tí wà. Ẹ má gbàgbé ẹja Thailand fish, ẹja àrọ̀, catfish, gbogbo ẹ̀, gbogbo African food, epo pupa, gbogbo ẹ̀ is available. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Ire o.
Torí mi ò tiẹ̀ sí ìfarabalẹ̀ gbọ́ show ẹ, màá lọ tún gbọ́, màá ṣe analysis tèmi. Àmọ́ point tí mo fẹ́ wá sáré mú wá sí ni wípé ẹ̀yin èèyàn, mo sọ fún yín wípé inú ṣọ́ọ̀bù tí wèrè mẹ́jọ ti ń ṣe show lójoojúmọ́, pé inú ibẹ̀ ló ń sùn sí. Mo sọ fún yín àbí mi ò sọ fún yín? Ṣe rí pé lórí burúkú Làtí, ṣe rí pé Làtí ọ̀mùtí, Làtí ọkọ̀ òfò, ọkọ̀ báńgẹ́, Làtí broke ass nigga, Làtí tálákà mania, jìgóló, olè, ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Ṣe rí pé òun ló tún àṣírí Lizzy Anjorin sí? Ẹ̀yin tẹ́ bá wo show tẹ̀sẹ̀ parí, show yẹn mú yes. Ṣe rí pé bí Láti ṣe wọnú ṣọ́ọ̀bù yẹn, èmi náà sọ náà pé kí ni sára tàǹtà tó yẹ gbadá ní. Ojoojúmọ́ ni ó ti ń ṣe show nínú ṣọ́ọ̀bù, ojoojúmọ́ ló ṣe show nínú ṣọ́ọ̀bù. Èyí ilé kò lọ, èyí hòtẹ́ẹ̀lì kò rówó gbà, èyí mọ́tò kò ní, inú ṣọ́ọ̀bù ló ń gbé. Òun ni kò ṣe kí ń wẹ̀ tí gbogbo ara ẹ̀ ti gbè mọ́ ní ara agbárí, tí gbogbo eyín ti dé ògùn mọ́ lẹ́nu. Olórí burúkú Lizzy Anjorin, olòṣì ọmọ billionaire ojú àlà, tálákà, ó tún rówó gbalẹ̀ l'Àbújá. Lizzy Anjorin, wèrè mẹ́ṣọ́, ṣọlá pé olè, olè Ìdúmọ̀tà, the only olè in the whole Federation of Nigeria, the only olè tí wọ́n tún sí òwò ní international market, the only olè tó jẹ́ wípé tẹ́ bá wọ orí Google, tẹ́ bá tẹ February of last year, tẹ́ bá tẹ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìdúmọ̀tà ní Èkó, orúkọ ẹ̀ máa jáde as olè alọ́nilọ́wọ́gbà jàǹdùkú tí wọ́n fìdí ẹ̀ balẹ̀ nínú Ìdúmọ̀tà ní Èkó, the only olè tó wà nínú tíátà, the only olè tó wà nínú Nollywood tó ṣẹlẹ̀ yà, the only olè tó ń ṣẹ̀sìn lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ pé ojúmọ́ ló fi ń ṣe ẹ̀sìn, ló fi ń ṣe orí burúkú, ìyẹn Lizzy Anjorin. Ó wá lọ fẹ́ ọkọ, ọkọ yìí ló máa ṣekú pa ẹ́, alọ́kọ yìí ló máa pa ẹ́, Láti ló máa rán ẹ lọ sí ọ̀run àrèmábọ̀. Láti tí ń fi ẹ́ ṣe ẹlẹ́yà, ó ti ń fi ẹ́ ṣe orí burúkú lórí social media. Ó máa pè Láti kó wá sórí show, kò ní dá ẹ lóhùn. Èyí tó wá yàjà wá ṣe show, tó múra bí ọmọge onírú, tó kó sí kaftan lábẹ́ turtleneck, tó rí bí àlùbọ́sà, tó rí bí wèrè wèrè ọ̀sán gangan, tó wá mú ọkọ lórí burúkú tó fi owó ẹ fẹ́, ìyẹn Láti jìgọ́lò, ìyẹn olè abímọ máwò, ìyẹn outcast, jórinjórin, iron bender, olè land grabber, tó fi yẹn ṣe ọkọ. Ìwọ wèrè ọmọ òfò, ẹlẹ́sẹ̀ gbígbẹ, onídìgbánú, tẹ́gbẹ́ kò ṣe wà yẹn, wọ́n pè sí party kankan. Gbogbo party tó ń ṣe báyìí níṣẹ́ náà yà á lẹ̀ ní. Olórí burúkú, olòṣì, olè, olè, olóṣó, olóṣó, olódo. Gbogbo ẹgbẹ́ ẹ̀ lọ sí school, wọ́n lọ kàwé, wọ́n jáde pẹ̀lú certificate àti òyìnbó tó dùn mọ́rán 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 ní ẹnu. Olórí burúkú ààrẹ, níṣẹ́ ló fẹsẹ̀ gbọ́ títì káàkiri, ló ń tẹ̀lé àwọn bàbá babaláyé káàkiri, ló ń ṣe olóṣó káàkiri. Olè òyìnbó rẹ̀ ló kàn bí chloroquine lẹ́nu. Olórí burúkú ọmọ, ó wá lọ fi owó ẹ nígbà tó fi kidnap Làtí, tó kidnap Làtí lọ́dọ̀ àwọn ìyàwó ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, ọ̀dọ̀ àwọn ìyá onímọ̀ọ́mọ́, tó kidnap Làtí, tó fi owó ẹ fẹ́ láti lórí table tennis court. Ó wá ń ṣe é báṣabàṣá, ó ń ṣe é bálubàlu. Láti tú àṣírí ẹ lẹ́ni Lizzy Anjorin, ó yẹ kó lọ delete show yẹn ni. Ẹ̀yin èèyàn mi, ẹ̀jọ̀, nítorí Ọlọ́run, tẹ́ ẹ bá notice, ẹ sọ pé notice. Ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ bá notice, ẹ lẹ́ notice. Tẹ́ ẹ bá notice, ẹ lẹ́ notice. Ẹ̀yin èèyàn mi nínú Olúwa, tẹ́ ẹ bá notice sẹ́, àní ẹ kọ́ pé ẹ notice. Tẹ́ ẹ bá notice, ẹ sọ pé ẹ notice. Ṣé ẹ rántí, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ṣé ẹ rántí àbẹ́ rántí? Torí bí èmi ṣe wà yìí, òótọ́ ni mo gbé dání, òun dẹ̀ ni mo dì mẹ́rù. Olè, jàǹdùkú, ọmọ ẹgbẹ́ wiri, ọmọ òfò, billionaire ojú àlá. Gbogbo ẹgbẹ́ wà lábújá, wọ́n ń kọ́lé, wọ́n ń fi owó rent ilé gidi. Àwọn tí ò lówó rent ilé, wọ́n ń gba Airbnb. Olórí burúkú ọmọ òfò, ṣọ́ọ̀bù tó gbà ní Gambia Street yẹn ní Dubai Mall, Lizzy Anjorin ò mà rówó gbalé. Ẹ̀yin èèyàn, ẹ lọ́wọ́ sójà ṣẹ̀ parí nísìnyí. Ah, Láti, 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 Láti mọ nǹkan tó ń ṣe o. Ọ̀mùtí kò mọtí kankan o. Láti ò mọtí kankan, rán ló ń pa o. Láti wá fi Lizzy Anjorin ṣe ẹlẹ́yà ní. Bàbá ń bàbá, bàbá ń bàbá, ó ti lọ tán nǹkan ara, ó ti lọ mú sí máṣíìnì àpò, torí bó ṣe wà yẹn, kò rí owó mọtí gidi l'Àbújá. Olùsòtò yẹ pé ó wa mọ́tò láti Èkó, ìyẹn jíwá gọ̀nù pàǹdùkú, ẹrù olè, ẹrù wèrè tó ń gbé káàkiri, mọ́tò kan ṣoṣo tó ní láyé àti lọ́run. Láti ó fi gbogbo àárọ̀, ó fi gbogbo òru, bàbá ń bàbá, kò wọ́n jẹ́bi dá kó wọ plane.
Ta ló máa fún lọ́wọ́ flight? Lizzy Anjorin tí ìròwó jẹun ná, olórí burúkú tí ìròwó jẹun, olùṣọ́mọ́ tí ìròwó jẹun ná. Láti ó wá mú mọ́tò ayé àtijọ́ tó yẹ pé gbogbo àwọn features mọ́tò gbàlódé ò lè sí nínú mọ́tò yẹn, mọ́tò tó yẹ pé bó ṣe wà yẹn kìkìdá arin lókù. Ó wá mú yẹn, ó wà máyà láti Èkó, bàbá ń bàbá, ó yà mọ́tò láti Èkó dé Àbújá by road. Bẹ́ẹ̀ ló ń tọ́ nǹkan ara. Bàbá ń bàbá fi sí máa ṣìnàpù àtàwọn jíìnì ìgbàlódé, ó fi ṣara ní débàdàn láti Èkó. Olórí burúkú wá dé Àbújá lọ́wọ́ alálẹ́, lọ́wọ́ olóru. Bàbá tí mo ti yó kẹ́rin, bàbá tí mo ti yó kẹ́rin. Lizzy Anjorin ni àní ẹ̀ máa tí ì ṣí bẹ́ẹ̀ mọ̀ lórí live, àní ẹ̀ máa tí ì ṣí bẹ́ẹ̀. Bàbá bàbá ó yà sílẹ̀kùn, ó yà wọlé kóló ibi tí Lizzy Anjorin.
Ibi tó ń gbé nìyẹn, olórí burúkú ọkọ̀ òkò tàlàkà máa ní àbẹ́wì òkò. Láti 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 inú rẹ̀, mo gbà fún ẹ tó bàbá mi, wàá ṣeré, mo láìpẹ́ ó ní kó tó bá fi owó ra òbí, ẹ̀kọ́ yẹ kó kọ́ lójú mi, wò ó àti bàbá mi bá lé ayé ẹ̀jẹ̀, bíbí àjọ rìn, àjọ òrò wọ́n gbọdọ̀ lábùjá, bíbí àjọ rẹ̀ sẹ́nu ṣọ́ọ̀bù tó sọ fún yín náà, àbí mi sọ fún yín, ẹ̀yìn èèyàn, ẹ bá notice ẹ̀jọ̀ náà, sọ fún yín pé notice. Ẹ bá notice ẹ̀yìn èèyàn, ẹ sọ fún mi wípé ẹ notice, bàbá jẹ́ notice, ẹlẹ́ notice. Ẹ̀yin èèyàn, tá a bá ti notice, tá a bá ti dé yín bó ṣe ń lọ, tẹ́ ẹ rántí ìgbà yẹn tí mo sọ bá sọ ní tẹ́ ẹ rántí àbẹ́ ẹ̀nà tí ẹ̀yin èèyàn mi nínú Olúwa. Ẹ̀yin ẹ̀mí nínú Olúwa lórí ibú, ó wá mú tí òkò lóde, ó fẹ̀yìn sí gẹ̀gẹ̀, ó fẹ̀yìn sí gẹ̀gẹ̀, ó ń retí láti olòṣì, láti àbímọ máa wò, láti ayọ̀ ń bẹ̀rẹ̀ lórí lórí, tètè kí yàrá lọ kò wọ bẹ́bà. Tètè kí yàrá ní ọkọ̀ wọ bẹ́bà, olórí burúkú. Olè, olóòórùn, abájọ náà kò ní aṣọ méjì ju pyjama shirt ní àti àfikọ́kùnlẹ̀ ìjẹ́ lọ. Olórí burúkú ò ní nǹkan kan mọ́. Níbi àjọ rìn bàtà tó ń gbé nínú ṣọ́ọ̀bù. Níbi àjọ rìn yẹn bílíọ̀nìà. Níbi àjọ rìn yẹn ọ̀rẹ́ àwọn alákìjà, ọ̀rẹ́ àwọn bàbá Dèbídò, ọ̀rẹ́ àwọn Adémúgà, ọ̀rẹ́ ọ̀tẹ́jọ́dá, ọ̀rẹ́ Dáńgọ́tè, ẹ̀fọ́ pàdé pàdé ni wọ́n. Ẹgbẹ́ mi ẹ̀yìn aládùúgbò níbi àjọ rìn òròwó balẹ̀ láti dá o. Inú ṣọ́ọ̀bù ló ń sùn sí, inú ṣọ́ọ̀bù ló ń yàgbẹ́ sí. Olórí burúkú ọmọ bá jọ ti jẹ́ òkúta lára, èyí ọ̀jà kò rí tà. Èyí ṣọ́ọ̀bù tí ẹ tó kọ aṣọ sí, tí ẹ tó kọ aṣọ sí, tó wà rí ìjà aṣọ, tí ẹ tó bá ti ń ṣe bí ọ̀bá yìí, tó mú kámẹ́rà, tó ṣe ní 360 degree, ó máa mú ọ̀pá, tó máa fi nà tó bá pẹ̀lú ọmọ yẹn, bàbá tó wá bẹ̀ yẹn, lọ mú ipò kò ní ìkankan kò sí fún ìgbà pípẹ́ pẹ́ gbogbo ẹgbẹ́ ní àwọn olórí burúkú ò ní owó tó kù, àwọn olórí burúkú ń jalè káàkiri ni, àwọn olórí burúkú ò lówó tọ́jú ara, gbogbo ara ti tẹ̀tọ́, àwọn ọmọdé ní bàbá, á bò yẹn mọ́rí, á bò yín gbígbé, èyí bí ẹni gbogbo bóòdì ara ẹ ti sí dànù, èyí bí ẹni ó ti dé òkun mọ́ ní agbárí, àwọn ọmọ yín gbígbé, eyín rírùn, lárùwẹ̀, títí àjọ rìn, tó o nígbà tí wọ́n rẹ́ǹtì ṣọ́ọ̀bù fún ọmọ ọlọ́mọ, àwọn ilé ìlọmọ láti tẹ̀ ló sọ fún yín. Àní olè lọ́mọ láti bẹ̀, àní bí olè bí olè bí olè bí olè bí ká lọ́wọ́ tàbí ká fún nǹkan oní nǹkan sọ́ di nǹkan ẹni. Títí àjọ rìn, ṣé àwọn tó fún ẹ ní ṣọ́ọ̀bù ní Gambia Street ní Dubai kan? Ṣé wọ́n kàn kó o ti yọ ṣọ́ọ̀bù, o ti yọ yàrá sínú ṣọ́ọ̀bù? Títí àjọ rìn ti gbẹ́sẹ̀ máa ń sá sínú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ẹgbà wá o. Títí àjọ rìn ti yọ yàrá sínú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù o. Ṣọ́ọ̀bù yẹn pẹ̀lú tó yẹ kó máa kó àwọn aṣọ sí àwọn tó yẹ kó wọ́n kọ́ ìgbà lọ́dún tó ti bẹ̀rẹ̀ dé pọ̀. Ó máa sọ́kọ̀ síbẹ̀ títí àjọ rìn ti lọ gbọ́ bẹ́ẹ̀dì àtẹní iná láti bẹ̀rẹ̀ títí àjọ rìn ti ẹgbà wá ní èèyàn. Owó ti kú àṣọ bẹ́ẹ̀rẹ̀ ló kú o. Èrè bẹ́ẹ̀ tó dìde láti jẹ ìgbà mi. Ẹgbẹ́ ti lọ bí ọ̀rọ̀ mi èèyàn mi. Àbí ẹ̀rọ owó tó lè àdúgbò mi kù yẹn mú yẹ́yẹ́ yẹ́yẹ́ yẹ́yẹ́. Tó yẹ kọjá alágbára tó kọjá alágbára tó yẹ ó dùn ta àgbàdùn ẹ̀yìn nígbà gbọ́ àti òrùlé. Àti ọ̀mùtí, kí ọ̀mú ọ̀mùtí, ọ̀mùtí kí ọ̀mú ọ̀mùtí, kí ọ̀fẹ́ ní ọkọ, kí ọ̀mú ọkọ fẹ́fẹ́, akúbọ̀mọ̀jú níbi ẹja àìsàn lórí burúkú burúkú ní màmá àbúrò òde, olùfi jíjọ́ lọ́wọ́ lọ́wọ́ gbà láǹgbà kí ọ̀fi ṣe ọkọ. Ẹ̀kú wá sọ pé yọ kẹ́rin, àti rajini, gbogbo nǹkan lọ́wọ́ láti Èkó lórí àìkú tó fún mọ́tò bọ̀. Lọ́wọ́ mọ́tò bọ̀ nínú igbó gidigidigidigidigidi lóru. Lọ́wọ́ mọ́tò, nínú mọ́tò mọ́tò, lọ́wọ́ yẹn mọ́yà, dírẹ́fà láti, houseboy láti, dírẹ́fà láti, dírẹ́fà láti, àti olè, àti olòṣì, àti olórí burúkú ọgbọ́n sọ́dà lẹ́nu, àti oníbàárù lẹ́ẹ̀dẹ̀, owó mọ́tò mọ́tò, owó wà yẹn mọ́yà, ó wà yẹn mọ́yà láti Èkó ni, ọmọ bá kò tún lè lọ́gọ́sì Àbújá, ó lọ fẹ̀ díẹ̀, láti àti òru ló ti máa kò sí orí burúkú. Àti òru láti máa kò sí òrì burúkú. Ó máa mọ́tò lọ, ó máa mọ́tò lọ, ó máa mọ́tò lọ, báyìí bàbá máa kọ́ wípé ó máa mú jíìnì, ó máa fi lọ gbẹ̀gbẹ̀, ó máa mú àwọn ọ̀pá, àwọn ọ̀pá yìí, ó máa fi lọ gbẹ̀gbẹ̀. Ó máa ti mọ tí yóò kẹ́rì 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 kẹ́rì. Nígbà àjọ rí olórí burúkú ọmọ òkú sọ́kọ̀ ọlọ́pàá ní ìyàbọ̀ kọ́ fi ń wọlé hó pápá hó ọjọ́ kí ni ọkọ ní Yorùbá? Kí ni ọkọ ní Yorùbá? Nígbà àjọ rí náà fi lọ́kọ lórí ara rẹ̀, ọkọ olórí burúkú, ọkọ adójútì ni. Ọkọ adójútì ni láti náà wá ìlànà àbọ̀ olè adójútì ni. Ó lè ṣe ọmọ. Ó ti mú ọtí kẹ́rì kẹ́rì yóò lọ sí mọ́là. Ó ti mú rọ́ọ̀mù olórí burúkú tó rọra kò lówó lọ sí gidi. Kò lè sọ pé ẹ̀rọ ìfòrò ra ẹni tí kò lówó bí àjọ rìn gbẹ̀yìn màmá olówó yẹn màmá láyé bámbámbá. Àwọn tí bọ́lá torí gbà bá sí kan, àwọn tí ìdùnnú àtàrí, àwọn tí ilé, àwọn tí ilé tó torí kòkò. Àti wá mú díìnì àti rọ́ọ̀mù àti tí máàtì náà bọ́ sí ìgbàlódé. Ó mú yẹn, ó fi sára rí bí, ó gbọ́ nǹkan ara.
Ẹ yẹ kí màá mi parí show. Ah, mi ò ka comment látàárọ̀, mò ń drive ni. Ah, mi ò ka comment látàárọ̀, mò ń drive ni. Ah, ó sún mi. Ọ ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ṣé ẹ̀ ń gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́ mi? Ọ̀, àyè èèyàn tí ẹ ti miss, ẹ ti miss. Mò ń drive ni. Oh my God, oh my God, you guys, don't worry, I will come back. I will come back. Mo máa padà wá, mò ń drive ni. Òun lẹ̀ ṣe gbọ́ mi dáadáa, àmọ́ ẹ má worry, ẹ má worry, ń padà wá, ń padà bọ̀. Àní mo sọ fún yín kí n tó sáré lọ, kí n tó lọ, mo sọ fún yín wípé Làtí Lawal olórí burúkú jígólò, Làtí Lawal àbímọ máa wò yẹn, olè òkú ọ̀lẹ́ olórí burúkú Làtí. Làtí Lawal òun ló máa pa Lizzy Anjorin. Lizzy Anjorin ti lọ fi owó ra òyì, ó ti lọ fi owó ra òyì, òyì ọkọ Lizzy Anjorin lójú. Àbẹ́ ìwọ show tí Lizzy parí tán sí ni. Mo sọ fún yín àbí mi sọ fún yín? Mo sọ fún yín àbí mi sọ fún yín? Olórí burúkú tí divas wúde gbó bíbó tí ò ya wèrè, jẹ́ kó rí pé o. Ẹ comment dáadáa o, ẹ comment dáadáa o. Time tá a wà yóò ojú ogun lé o. Ẹ comment dáadáa dáadáa, tó bá comment dáadáa báyìí gbó. TD Divas àbí kí lórúkọ ẹ? Jẹ́ kí tún ọ̀rọ̀ ẹ kọ kí n tó block ẹ dànù, nítorí mi ò pè é síbí. TD Divas Sean, mi ò pè é síbí, jẹ́ kó rí pé o, jẹ́ kí o rí pé. Ẹ̀yin èèyàn tèmi, àní mò ń sọ fún yín wípé láti wò láti o. Lizzy Anjorin, ayé ẹ ti bàjẹ́, ó ti ṣòfò nínú ayé. Lizzy Anjorin, orí burúkú ti lẹ́gi mú ẹ, ó ti ṣòfò nínú ayé. Lizzy Anjorin, ayé ẹ ti bàjẹ́, orí burúkú ti bá ẹ, ayé ẹ ti polúkúrú muṣu. Ṣé o rí báyìí? Ìyẹn láti tó lọ fi owó ara ẹ fẹ́. Láti olè, láti iron bender, láti gigolo, láti abímọmáwò, láti olè, láti ọ̀lẹ, láti ugly mutẹ́ẹ̀tẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rí ṣòtì Lizzy Anjorin parí tó ń sìn? Ṣé ẹ wo show yẹn àbẹ́ ẹ wo show yẹn? Ṣé ẹ wo show yẹn àbẹ́ ẹ wo show yẹn? Torí pé kí ni show yẹn mú? Yes. Mo sọ fún yín ní jọ́sẹ̀, mi sọ fún yín, mo ní pé Lizzy Anjorin talakamania, tẹ́ bá ń gbọ́ àwọn talakamania báyìí, wọ́n lè kọ́kọ́ máa náwó, kọ́kọ́ máa bọ́ta pé èmi rèé o. Tọ́ bá tún ní ẹ̀yin talakamania, ó yẹ kó máa ní àwa rèé o. Ẹ̀yin talakamania, àwa rèé o. Ẹ̀yin billionaire ojú ọ̀run, àwa rèé o. Ẹ̀yin billionaire ojú àlá, àwa rèé o. Olórí burúkú Lizzy Anjorin, olè ṣọlápẹ́, adigunjalè, olóṣó olódo, olóṣó olódo. Nígbà tó yẹ kí gbogbo àwọn ẹgbẹ́ ẹ, nígbà tó ń lọ sí school, tí wọ́n lọ ń kàwé, tí wọ́n lọ sí school, tí wọ́n ní certificate gidi, tí òyìnbó ẹnu wọn báyìí tó ń bọ́, tó ń bọ́, tó ń bọ́, tí wọ́n sọ English, tí wọ́n sọ English jáde. Ìwọ lọ sí school, lọ ka transport, ọmọlẹ́yìn mọ́tò, ọmọlẹ́yìn máa wá, ọmọlẹ́yìn àwọn MC Olú ọmọ olórí burúkú tẹ́kọ̀ lọ gba ṣọ́ọ̀bù sí gáràjì, kó lọ ra bọ́ọ̀sì, kó máa ṣe conductor. Olórí burúkú graduate. Àwọn ẹgbẹ́ àwọn tí wọ́n tiẹ̀ marry legally, tí wọ́n rí, tí wọ́n legally married, àní wọ́n rí nǹkan gidi mú láwo. Àwọn ẹgbẹ́ ẹ̀ tó wà ní Nollywood tí wọ́n wà legally married, àní wọ́n rí nǹkan gidi tọwọ́ sí ní àwo. Wọ́n mú àwọn ọkọ olóríire, àwọn ọkọ àmúyangàn, àwọn ọkọ tó jẹ́ wípé wọ́n ní láti wọ́n, in fact, àwọn ọkọ yẹn ló ń fún wọn ní owó, ló ń fún wọn ní nǹkan, ló ń tọ́jú wọn. Àmọ́ títí ẹ̀, the other way round ni ìyàwó gbẹ̀wù dání. Lizzy Anjorin, the only olè ní Nollywood. Lizzy Anjorin, the only adigunjalè ní Nollywood. Lizzy Anjorin, the only olè in the whole of Nigeria Federation, olè tó yẹ pé wọ́n ká mú ní international market tó fìdí ẹ̀ jọlẹ̀. Ìyẹn Lizzy Anjorin, olè Ìdúmọ̀tà, the only olè tí gbogbo àgbáyé tẹ́kí nígbà tí wọ́n mú Lizzy Anjorin, tí wọ́n mú ní olè, gbogbo ọ̀la celebrate ẹ̀. The only olè tó jẹ́ wípé a ṣe celebration ní olè tó lọ́jà ní Ìdúmọ̀tà. Ó máa pé 2 years ní next year February tí Lizzy Anjorin jalè ní Ìdúmọ̀tà. Lizzy Anjorin, olè Ìdúmọ̀tà, kidnapper, ìyàwó Jagunmẹ̀, step mother Rotimi, step mother Flọ́rí ikú tó gbé dání, ìyẹn lọ́gọ̀ wúrù tó pè lọ́mọ tí ó lè sọ̀rọ̀, ìyẹn odi deaf and dumb. Olòṣì Lizzy Anjorin, mo rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, December yìí máa dirty gan. Ẹ̀wà fẹ́ẹ̀ kún December yìí, Lizzy Anjorin. December yìí ó máa dirty gan. December yìí ó máa pẹpẹ. December yìí ó máa pẹpẹ. Ìyàbọ̀ Òjó kún ìmọ̀dà, wàá ṣeré, mò ń gbà fún ẹ lọ, mò ń gbà fún ẹ lọ. Lójú àwọn ẹni ibi, lójú àwọn ìka ènìyàn, lójú àwọn stark illiterate yẹn, àwọn wọ̀wọ́ àti ọ̀gá wọn ìyẹn yèyé mẹ́ṣọ̀ wèrè, lójú wọn fake ló máa jọ níwọ̀n tó yẹ pé wèrè dùmọ̀tà kò mọ designer. Lẹ́yìn Judith nìkan náà ni, Judith nìkan náà ni, kò mọ nǹkan mi lẹ́yìn Judith nìkan náà ni. Olórí burúkú ní Judith fake. Àwa máa wọn ṣúwà báàgì, amú paradise gum, paradise glue, a máa lẹ stone lé wọn, a máa lẹ gíláàsì mọ́ wọn lára. Olórí burúkú illiterate, olòṣì ọmọ. Mo rí wípé party tó ṣe ní àná yẹn, party Mercy yẹn, ó ka ẹ lára, ó já ẹ lára jẹ. Olórí burúkú ọmọ Ṣọlá pé wọ́n pè sí party, ó fẹ́ kú. Ọlọ́mọ akọ wèrè sí party. Ẹ tiẹ̀ dúró ná, jẹ́ǹtì ẹ̀bí ẹ̀ ná, jẹ́ǹtì ẹ̀bí ẹ̀ ná. Lizzy Anjorin, olè olè dùmọ̀tà, jẹ́ǹtì ẹ̀bí ẹ̀ ná. Tábà tiẹ̀ pè sí party yẹn, ta ló fẹ́ lọ fojú jọ ń bẹ̀? Ta ló máa jókòó sí ẹ̀ ní party yẹn? Ta ló máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní party yẹn? Wọ́n tó jẹ́ pé ayé ẹ̀ ti bàjẹ́, orí burúkú ti lẹ́gi mú ẹ, olòṣì oníṣọ́ọ̀bù gbẹrẹ fún oníṣà olín temple, àṣẹnu ṣọ́ọ̀bù lòún sùn sí. Lizzy Anjorin, ẹ̀yin tí àti bí mo sọ fún yín, mo ké tó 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 tó, àbí mi ò ké tó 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 fún yín? Mo sọ fún yín because wọ́n ní pé ẹjọ́ tó lọ́run ṣe rí àwọn òwe Yorùbá mi tí mo fẹ́ máa pa yìí, ẹ máa bá mi gbà bẹ́ẹ̀ nítorí Yorùbá mi ò rí lì, mi ò mọ̀wé pa, àmọ́ òwe yẹn lè má bára mu bọ̀, ẹ má bá mi gbà bẹ́ẹ̀. Wọ́n ní pé ìrínisí nìṣe ni lọ́jọ́. Mo sọ fún yín wípé ẹ máa rí ọmọ ẹlẹ́sẹ̀ gbígbẹ onídìgbánú yìí, ìyẹn ò lè dùn mọ́ta, onífolójú onígbìdígbìdì lọ́rùn. Ẹ máa rí dẹ́ pé ojoojúmọ́ ló ń ṣe show, láàárọ̀, ọlọ́sàn, nírú, nídàjí, inú ṣọ́ọ̀bù yìí náà ni, lábẹ́ step yìí náà ní ẹ̀ṣọ́ lórí burúkú inú ṣọ́ọ̀bù ní Ṣọlá pé ń gbé ẹgbà wá. Lizzy Anjorin ọ̀rọ̀ wọ́pọ̀lẹ́ l'Àbújá o, odidi biz girl, odidi biz girl ọ̀rọ̀ wọ́pọ̀lẹ́ l'Àbújá, ẹgbà wá o. Billionaire ojú àlá, billionaire ojú àlá, ọ̀rẹ́ Ọ̀tẹ́dọ́lá, ọ̀rẹ́ Dangote, ọ̀rẹ́ àwọn ẹ̀rọ mínísítà, àwọn tó lówó lówó lówó, ọ̀rẹ́ bàbá Davido, ọ̀rẹ́ Adeleke, ọ̀rẹ́ Ọmọkadénúgà. Lizzy Anjorin yẹn set àwọn alákìjà, set àwọn Esther Ajayi, kò lówó gbalẹ̀ l'Àbújá, ẹgbà wá o. Olórí burúkú láti lókó báyìí. Mo sọ fún yín, Lizzy Anjorin ó sì lọ fi owó fẹ́, ó sì lọ fi owó fẹ́ ọkọ olórí burúkú, ọkọ wèrè, ọkọ tó jẹ́ pé òun ló máa balẹ̀ ayé ẹ̀jẹ̀. Lizzy Anjorin àti tí embarrass lórí social media báyìí, this is the third time láti Gigolo ó sì embarrass lórí social media báyìí. This is the third fucking time. The first time, ó pè sórí show pé kó wá kí àwọn títì ẹ, kò dá ẹ lóhùn, ó lóhùn ò wá. Ó tún lọ sí Ọlájí race court, ó tún pè pé ẹ láti Gigolo, ọkọ mi orí ẹja o, ọkọ mi olè, ọkọ mi olórí burúkú o, ọkọ mi má ṣàǹfààní bí mo máa wo olòṣì àbúrò wèrè o, àwọn fans èèmẹ̀ṣọ̀ ń kí ẹ o, ó ní kó wá kí wọn, láti ò dá ẹ lóhùn. Ẹlẹ́ẹ̀kẹta ni èní, láti Gigolo olórí burúkú má ṣàǹfààní ọkọ òfò, ó rí wípé òun ṣe show lórí chat láti gbọ́ bó ṣe ń pariwo tó ń kígbe tọ́tọ́tọ́tọ́tọ́ pé bàbá bàbá mi láti o, ọkọ mi láti o, láti olórí burúkú iron bender o, mo wà lórí live o. Láti embarrass ẹ lórí public domain. Lizzy Anjorin, láti Gigolo ó embarrass ẹ lórí public domain láti fi hàn wá wípé Lizzy Anjorin ó ń dán fún yín lórí social media ni. Lizzy Anjorin kò rí owó, kò rí owó gba ilé. Lizzy Anjorin, àwọn ẹgbẹ́ tó wà ní Àbújá tó jẹ́ Nollywood actress àbí àwọn tó ń ṣe fíìmù Igbo tó wà ní dángbé ní Àbújá, wọ́n rí owó gba ilé. Lizzy Anjorin ò lè gba hòtẹ́ẹ̀lì, ò lè gba Airbnb, o lè rent shortlet apartment, o sì lè gba rent. Ṣe bọ́lá Àbújá ló ń gbé? Ọmọ ọlọ́mọ ó yà mú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, ó lè dùn mọ́ta. Ṣé tó ní ṣọ́ọ̀bù mọ̀ pé, ṣé landlord tó ní ṣọ́ọ̀bù yẹn mọ̀ pé ó ti yọ yàrá sínú ṣọ́ọ̀bù òun? Lizzy Anjorin, ṣé ẹni tó ní ṣọ́ọ̀bù, tó ní ilé tó rent, tó ní ṣọ́ọ̀bù tó rent yẹn, ṣé wọ́n mọ̀ wípé o ti lọ yọ ṣọ́ọ̀bù àti ṣáláńgá, o ti yọ yàrá sínú ṣọ́ọ̀bù òun? Olórí burúkú ọmọ, àwa kékékékékéké lórí ṣọ́ọ̀lá táwọn títí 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 dalẹ́, àwọn lọ sínú ṣọ́ọ̀bù ìyẹn, ṣọ́ọ̀bù mi ibi tí láti ṣí fún wa. Ṣé ibi tí Lizzy Anjorin gbé? Ẹ wo ibi tí billionaire, ẹ wo ibi tó ń gbé. Lizzy Anjorin, èkúté ṣọ́ọ̀ṣì gan lówó jù ẹ lọ. Ayé ẹ ti polúkúrú muṣu, brokenness ti dé, ẹgbà wá o. Inú ṣọ́ọ̀bù ní Lizzy Anjorin gbé. A máa bú Ìyábọ̀ Òjó tó yẹ pé Ìyábọ̀ Òjó ń fi ilé ẹ̀hàn wá. À ń rí gbogbo nǹkan bó ṣe ń lọ, à ń rí very big living room, à ń rí pé duplex ní ó ní staircase nínú living room. Lizzy Anjorin, yàrá tó tó, yàrá tó tó ní Lizzy Anjorin gbé o. Yàrá tó tó ní Lizzy Anjorin gbé o, bí ilé ẹ mọ́. Yàrá tó tọrọ ní Lizzy Anjorin gbé o. Yàrá one room, yàrá Lizzy Anjorin, just one door, ilẹ̀kùn kan ló lìdí sí yàrá Lizzy Anjorin o. Ilé tí Lizzy Anjorin gbé, ilẹ̀kùn kan ló lìdí sí bẹ́ẹ̀ o, láti inú ṣọ́ọ̀bù báyìí. Láti olórí burúkú tí mo ti yó kẹ́rí bíi bẹ̀m̀bẹ̀ bẹ̀m̀bẹ̀ Mósè, láti ti mu gin àtàwọn ọ̀pá ẹ̀yìn, àwọn cheap cheap liquor, àwọn ọtí cheap cheap, àwọn ọtí cheap cheap cheap. Láti ti mu ọtí yó kẹ́rí kẹ́rí kẹ́rí, ó ti yó. Trip yẹn náà jìnnà náà láti Àbújá, kíyàn mú irin mọ́tò òkú gbẹ, ìyẹn G-Wagon ní ayé àtijọ́ tí ayé ti kọ̀yìn sí, G-Wagon láti 1996, kíyàn mú irin, kíyàn wá ìyẹn mọ́ àyà, kíyàn wá ìyẹn mọ́ àyà láti Èkó, kó wà mọ́ àyà dé Ìbàdàn lẹ́nu, kó wà mọ́ àyà dé Àbújá láti Èkó. Ọlọ́run ló mọ iye wákàtí àti hours tó máa fi dé Èkó. Ọmọ ọlọ́mọ òrówó rẹ nẹ́sí.
Ọmọlọ́wọ́ rówó rà àwọn ọtí olówó ńlá, àwọn ọtí ìgbàlódé, àwọn Rẹmi Martins, àwọn ọtí gidi kò rówó rà yẹn, àwọn ọtí mọ́là, àwọn ọtí àbòkí, àwọn ọ̀pá ẹ̀yìn, àwọn jẹ̀díjẹ̀dí, àwọn símọ̀ ṣìnàpù, àwọn jíìmù, àwọn rọ́ọ̀mù, àwọn tí àwọn àbòkí láti ti mú yẹn yó kẹ́ri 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 láti Èkó, láti Èkó láti ti mú ọtí, ó mọ tí yó kẹ́ri dé Àbújá ni. Lizzy Anjorin ó mọ tí yó kẹ́ri dé Àbújá, ìyẹn kọ lórí burúkú láti wá mú ọtí yó kẹ́ri. Bó ṣe dé báyìí kò sì fẹ́ gòkè. Ẹyẹ ẹyẹ ẹ wò, tẹ bá notice, ẹjọ́ tẹ Ọlọ́run, ẹjọ́ tẹ Ọlọ́run, ẹ ṣàánú mi. Tẹ bá notice, tẹ bá notice, ẹlẹ́ notice. Tẹ bá notice, ẹlẹ́ notice. Ẹ̀yin èèyàn mi, tẹ bá notice, kẹlẹ́ notice. Tẹ bá notice, kẹlẹ́ notice. Ṣé ẹ rántí àbẹ́ rántí? Lórí tí mo ṣe wà yìí, tí mo ṣe wà yìí, tí mo ṣe wà yìí, kò ní yẹ yín mà irọ́ pa yín kú òfò ẹni ìdá. Ó yá, ṣáláńgá, ẹjọ́ tẹ́lẹ̀ mú bọ̀ o. Ṣáláńgá ya, kò sáyè rubbish, kò sí àyè nonsense lórí show yìí. There will be no time for nonsense. Ẹ jẹ́ máa bá mi fi red sí. Mo ti ń ka, ẹ wò, mo ti ń ka tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìyẹn, mo ti ń ka comment, mo ti ń ka comment báyìí, mo ti ń ka comment báyìí. Kí n sáré scroll lọ sókè. Àwọn olóòtú bú wa ń bí torí mi ò pè yín síbí. Nígbà tí olórí burúkú ya yín ìyẹn wọ̀wọ́ olè Ìdúmọ̀tà tó ń ṣe show ẹ̀, níṣẹ́ ni mo rá farabalẹ̀ tí mo jókòó, tí mo gbé wáìnì dání, tí mo ń wò ìyí comment mi comment, ìyí like mi like, mi ò kọjá boundary mi. Mo lọ gbọ́ show lórí public domain ni mo lọ gbọ́ show ni. Mo wá ń ṣe tèmi padà ń sìn yín. Ẹ wá fẹ́ kẹkúta ló pè yín síbí, ẹ̀yin olórí burúkú, àwọn má ṣàǹfààní. Lizzy Anjorin, owó ti tọ́ wẹ̀rẹ̀ lóko. Abájọ náà, mọ̀ ń wò náà pé kí ló ṣe ìyá Flọ́rí ikú, mọ̀ ń wò náà pé kí ló mú ìyá Flọ́rí ikú tí wèrè wá pọ̀ tó yìí, tó wá mú turtleneck láì ṣe àdìmẹ́rù ìyàwó bàbá sùwé, ló wá mú turtleneck lábẹ́ kaftanu, turtleneck black yìí dán ṣoṣo náà ní. Lizzy Anjorin wá pààrọ̀ aṣọ, Lizzy Anjorin pààrọ̀ aṣọ tó ní kí láti bẹ kó àwọn aṣọ wá láti Èkó, ní kí láti bẹ kó àwọn aṣọ ẹ wá láti Èkó, nítorí turtleneck yìí ti wá fẹ́ sún wa gẹ́gẹ́gẹ́gẹ́ o. Ẹ̀yin èèyàn, ṣé ní nǹkan tó wọ̀ ní èyí yẹn tó fi rán ìró àti bùbá yẹn? Ṣe rántí ìgbà tí mo ṣe show tí mo fi ṣọ́ọ̀bù ẹ̀hàn yìí, tí mo ló lé àwọn aṣọ sílẹ̀? Ẹ lọ wò wọ́n, ara wọn Lizzy Anjorin, ara wọn ló wọ̀ lẹ́yìn. Àní kò ní nǹkan kan, kò ta nǹkan kan. Olórí burúkú ni Lizzy Anjorin, wèrè Lizzy Anjorin, ìyẹn ẹ̀yà flọ́ọ̀rì ikú log of wood, olórí burúkú, ọmọ òfò, ó lè jàgídíjàgan, ọmọ òfò tẹ́ pé gbogbo àgbáyé ni wọ́n ti bá nìyẹn, wọ́n bá ní all over the world ní gbogbo ìlú òyìnbó. Bó ṣe wà yẹn, gbogbo ìlú òyìnbó yẹn wọ́n bá ní ẹ̀ bẹ́ẹ̀ ní. Ọpẹ́lọpẹ́ AI, ọpẹ́lọpẹ́ AI ni. Ìlú òyìnbó tó wà yẹn kò lè dé ìlú òyìnbó mọ́. Amẹ́ríkà ti ban wèrè, London ti ban wèrè, UK ban ẹ̀, Canada, everywhere náà ti ban. Ibi tó tún ban Lizzy Anjorin dé, Nollywood tún ban Lizzy Anjorin. Wọ́n bí dákọ́ lọ sí location, wọ́n bí kú. Olórí burúkú ọmọ á máa sọ tẹ́lẹ̀ lọ sí party àwọn olòṣì, tẹ́lẹ̀ lọ sí party àwọn tálákà, tẹ́lẹ̀ lọ sí party àwọn olórí burúkú. Àṣẹ ìwé gẹ́gẹ́gẹ́ lórí burúkú ọmọ. Àṣẹ Lizzy Anjorin ò ní nǹkan kan lọ́wọ́. Àṣẹ owó ti kú wàásù, àṣẹ pẹ́ẹ́sì ti pẹlẹbẹ, àṣẹ kò sí nǹkan kan lọ́wọ́ ọmọ, àti tálíkì, àṣà gidi lọmọ ń lò. Ó wá gbé báàgì òfin lọ́wọ́ ṣe kan jáde lẹ́ni. Olórí burúkú, ṣé báàgì nìyẹn? Shine shine ti balẹ̀ ayé ẹ̀jẹ̀ Lizzy Anjorin. Shine shine does not show class. My dear, luxury is very very quiet. A máa sọ báàgì yìí o, lọ́mú luxury ṣe ni àwa mi gbọ́ rí, mi ò gbọ́ rí. Ẹ̀jọ̀ tí Ọlọ́run ṣé níbi tí báàgì tí ní luxury ṣe ni rí? Ẹ̀yin èèyàn, ẹgbàá mi. Ṣé níbi tí handbag China, handbag àwọn Malaysia, handbag àwọn Kotonu lábẹ́ igi, ṣé ní kó ní luxury hand chain rí? Lizzy lè máa kọ́ sọ pé báàgì òun ní luxury hand chain. Mi ò gbọ́ rí láyé mi, mi ò gbọ́ rí. Olórí burúkú á mú chain báàgì yẹn ọ̀la báyìí, á wá sọ mọ́rùn. Àwọn tí a máa ní ha, màmá ti wọ chain gold, màmá ti wọ diamond, màmá ti wọ dáyà lọmọ látilẹ̀. Àṣàpá chain ló máa ń so mọ́rùn. Lizzy Anjorin, àṣírí ẹ̀ tú. Lizzy Anjorin, àṣẹ gbogbo báàgì tó máa ń àwọn ń ṣe ní apá báàgì yẹn, àṣẹ òun ló máa ń kó rárá, ló máa ń so mọ́rùn. Ọmọlọ́mọ òrówó ra góòlù gidi, kòrówó ra aṣọ ìgbàlódé, àwọn léèsì ayé pé, àwọn léèsì jáwù, àwọn léèsì olórí burúkú tó yẹ pé kí àwọn máa fi ṣaṣọ ọ̀nù lẹ̀. Olórí burúkú, ìwọ wá ń ṣe analysis Ìyábọ̀ Òjó lẹ́ni, ìwọ ń ṣe analysis Ìyábọ̀ Òjó lẹ́ni. Ó rí báàgì yẹn ni, ó rí báàgì yẹn ni. Olórí burúkú ń wá ní kúra. Ìwọ tẹ́ pé president àwọn Temu ni ẹ́, ìwọ tẹ́ pé gbogbo àwọn aṣọ ẹ, gbogbo àwọn ogóṣe ni ẹ, ó wà ní AliExpress. Ó wá fi wọ́n Ìyábọ̀ Òjó tó yẹ pé designer ni. Ṣé ojú ẹ fọ́? Tẹ̀bí ẹni tó bá lọ sí ìlú òyìnbó ló máa lọ rà. Ìyábọ̀ Òjó lọ sí ìlú òyìnbó, ó lọ sí luxury. Ìyábọ̀ Òjó ó lọ sí ìlú òyìnbó, tójú ẹ bá tiẹ̀ fọ́, sójú àwọn ọ̀wọ̀ náà fọ́? Wọ́n fi hàn pé nígbà tí Ìyábọ̀ Òjó lọ sí Canada, ó lọ sí luxury shop. Ìyábọ̀ Òjó will go to luxury shops abroad. She will go inside and she will pay with her black card. Lizzy Anjorin, ṣó ní black card? Olórí burúkú, ọmọ òfò, olè, adigunjalè, ìyàwó àwọn bàbá onílẹ̀, ìyàwó bàbá lábúlé tẹ́ kí wọ́n ti kí ọwọ́ bọ̀ gbogbo ní òbò ẹ̀, wọ́n ti ṣòbò ẹ̀ wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀ báyìí ni kò rí nǹkan gidi mú lórí igbá. Olórí burúkú tó pẹ́ jẹun, tó tún jẹ ìbàjẹ́, ó pẹ́ lọ́kọ láyé, ọgbọ́n ayé ẹ̀ ti bàjẹ́, ó ti ná gbàrà gbòòrò, ó ti rìn lọ́rìn lọ́rìn bọ̀, gbogbo ẹsẹ̀ ti pẹlẹbẹ, kò rọ́kọ gidi mú lórí igbá, ó di dàtí jígólò. Olórí burúkú, ọmọ òfò. Ó lọ fẹ́ ọkọ tó jẹ́ wípé kò lè tọ́jú ẹ̀, ọkọ tí ò ní láárí, ọkọ tó jẹ́ pé nígbà tó máa lọ sí ilé Lizzy Anjorin báyìí, sálúbàtà ló wọ́ọ̀dẹ̀ bẹ́ẹ̀, bàtà mọ́sẹ̀ ló wọ́ọ̀dẹ̀ bẹ́ẹ̀. Olórí burúkú, olórí burúkú, ọmọ òfò, ìyàwó àwọn ọmọlà. Ṣé ẹ rí ẹ̀yin tèmi, Àbújá tí Lizzy Anjorin lọ yìí, ó lọ sọ lóṣó ń bẹ̀ ni o. Sẹ́mi pé wọ́n láwọn mọ́là máa ń lówó lọ́wọ́, Wọ́n làwọn mọ́là máa ń wọ́n máa ń kárì dáadáa. Olóṣó olódo, olóṣó olóṣó ń bẹ̀ ni. Aṣẹ́wó ọmọ òfò, olórí burúkú, aṣẹ́wó tí mo mú láyà ẹ̀, aṣẹ́wó tí mo mú láyà Lizzy Anjorin. Ó dá kẹ́ kí n bẹ́ ń question nìkan. Tó bá kí n ṣe aṣẹ́wó, tó bá kí n ṣe aṣẹ́wó, olórí burúkú, ọmọ òfò, olóṣó os, kí ló wá dọ́dọ̀ bàbá Lámídì? Ṣé bàbá ẹ ni bàbá Lámídì? Olórí burúkú àmà parọ́, "My godfather, my godfather, my godfather this, my godfather that." Olórí burúkú, òun tó bàbá ń bàbá ni. Òun gbé òbú ẹ pẹ́ẹ́lí òbú ẹ rírùn yẹn olófin dé bàbá oníbàbá ni. Aláwọn tó ti níyàwó sílé Lizzy Anjorin máa ń tẹ̀lé káàkiri. Example, Aláàfin of Ọ̀yọ́. Aláàfin of Ọ̀yọ́, ó gbọ́bọ̀ pẹ̀lú lọ síbẹ̀, ó lè ó lọ fẹ́ ẹni tó ní náírà bẹ̀ẹ̀tì, náírà bẹ̀ẹ̀tì yẹ kó ti níyàwó sílé, tẹ́lẹ̀ kò kí ń ṣe single guy. Ó lọ síbẹ̀, ó lọ fẹ́ Mùnírù bàbá ń bàbá tẹ́lẹ̀ kó ti lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀yàwó. Lizzy Anjorin, ó mẹ́sẹ̀ bí ẹsẹ̀ toothpick, bí ẹsẹ̀ ògòǹgò bàbá ẹyẹ, ó gbé lọ sọ́dọ̀ Mùnírù ọmọ onílẹ̀, ó lọ fi gbalé lọ́wọ́ Mùnírù, aṣẹ́wó ọmọ òfò. Kò sí ẹni single guy ìtọ́ bá gbé sílé, tó gbé sílé báyìí báyìí báyìí, tó fi owó ara ẹ̀ fẹ́, tó ra òyì tí òyì ò kọ lójú, ìyẹn láti jígólò, ìyẹn láti orí ẹja, ìyẹn láti landgrabber, ìyẹn láti olójú dúdú bíi nànú àmùrè, ìyẹn láti olè ọ̀lẹ́ alára rírùn. Àti tó yẹ wípé ó yẹ kó mú kọ̀ọ̀kan onírin, kó fi yẹn sínú Vim, kó fi gbogbo ojú ẹ̀ láti òkèdè lẹ̀. Ó dúdú, ó dirty láti dúdú, láti dirty. Tẹ̀bọ́kùnrin máa dúdú, ó máa sígbọ̀n ló máa dán. Ọkùnrin máa dán lára, ó máa dán níwà. Láti dúdú, ó dúdú bí ìsàlẹ̀ pọ́ọ̀tì, dúdú ẹ̀ ò ṣe é rí, ó wà disgusting, ugly mutẹ̀tẹ̀. Àwọn olóṣó, àwọn olè, àwọn tọkọtaya olè, jàǹdùkú méjì tó fẹ́ra wọn sílé, àti kidnapper àti land grabber tó lè, àwọn onírọ́ méjì, àwọn olè, olórí burúkú Lizzy Anjorin. Ṣé pẹ̀lú gbogbo atótónu ẹ, gbogbo àwọn wèrè tó ń ṣe láti ẹjọ́ mẹ́ta yìí, ẹ kinní kan ní gbogbo àgbáyé yìí, òun ló lówó jù ní gbogbo àgbáyé yìí. Òun nìkan ní billionaire. Kò sẹ́yìn bẹ̀rẹ̀ tó lówó tó Lizzy Anjorin láyé. Òun ni richest àti òun ni poorest, àti òun ni poorest. Lizzy Anjorin the church rat, Lizzy Anjorin èkúté ṣọ́ọ̀ṣì, Lizzy Anjorin olè. Kò rówó gbadé l'Àbújá, inú ṣọ́ọ̀bù ló ń gbé. Ee, mi ò ríru eléyìí rí. Ẹ jọ sọ Ọlọ́run, ṣe àní ṣe ríru ẹ̀ rí? Ó wá fẹ́ láti jígólò sílé, ìyẹn wá balẹ̀ ayé ẹ jẹ́, láti kó bá ẹ, láti fi àṣírí àwọn wípé inú ṣọ́ọ̀bù yẹn, àṣẹ inú tó àṣẹ tó bá ti ń jókòó sí, tó bá ti ń ṣe ṣóò yẹn, àṣẹ ẹ̀yìn ibẹ̀ ní bedroom Lizzy Anjorin wà. Abájọ tí bàmí alẹ́ ní kò fi bed sheet, kò fi bedroom ẹ̀ hàn wá. Wọ́n ní kò fi bedroom ẹ̀ hàn wá. Lizzy Anjorin, àmàrí bedroom ẹ̀, àṣọ ònílé l'Àbújá. Lizzy Anjorin, má jẹ́ kí àwọn ọ̀nà àbílọ̀ǹgì balẹ̀ ayé ẹ jẹ́. Ṣọ́ọ̀bù tó sọ pé òun tajà sí, tó sọ pé òun ta luxury, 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 àárín kankan bẹ̀, Shaolin Temple ní ọmọ látilẹ̀ ó lè olùsí ọmọ. Ó wá sọ ẹ Mercy Aigbe ó ṣẹ̀ wá, Mercy Aigbe ó ṣe Mr. Lawal. Ta ló ń jẹ́ Mr. Lawal? Ta ló ń jẹ́ Mr. Lawal? Lawal tí ò ní owó lọ́wọ́, láti brokers nigga, láti onípọ́ọ̀sì pẹlẹbẹ tó yẹ wípé tẹ́ bá ń lọ party, ọ̀pọ̀lọpọ̀ owó tó máa ń kó sí lápò, àti tí ò ní nǹkan kan lọ́wọ́, àti tó yẹ pé nígbà tí Fọlá tó sunkún wá síta, láti tí ò rówó lẹ́sàn fún Fọlá, ordinary ₦250,000, láti ò rówó lẹ́sàn, láti ò rí owó fún àwọn ọmọ, láti yẹ kó rówó àwọn ọmọ, láti ò lọ sí school, ìwọ ló ń ṣe gbogbo ẹ̀. Káyá Lizzy, káyá lórí ọkọ fífẹ́ yìí náà. Ee, fagídí lọ́gbà, fagídí jayé. Irọ́ pa mi lórí irọ́, dá mi lára jẹ. Olórí burúkú ọmọ òfò, alára jíjẹrà, oní cancerous skin, onírọ́ ọmọ òfò, onírọ́ àgbáyé. Ó parọ́ títí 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 títí, gbogbo ẹnu ti wọ́ tọmọ ní agbárí. Ó mú irọ́ láàyè títí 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 títí, gbogbo ọ̀run ti jẹrà mọ́ ní agbárí. Onígbidigbìdì lọ́rùn, alára bíbó jẹ, ó ti bóra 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 títí títí. Tá a bá rí ẹsẹ̀ Lizzy báyìí, ẹ máa rò pé wọ black socks ni. Kò rí yẹn bó, kò rí ẹsẹ̀ ìbó. Olórí burúkú ọmọ òfò, ambassador Caro White. A máa sọ lábẹ́ kí skin yín kó fine. If you want your skin to be fine like my own, if you want your skin to be glowing like my skin, ẹ wá ra jam àgbákò. Ìwọ tó yẹ pé àgbákò ti jam ẹ̀dànù sígbó, o ti jam àgbákò, àgbákò ti jam gbogbo agbárí, gbogbo àgbá, gbogbo ayé ẹ̀ ní àgbákò ti jam ẹ̀dànù lórí ọkọ níní, lórí ọkọ níní. Àgbákò gbá àgbákò jam ẹ sínú gutter lórí ọkọ níní. Àwọn ẹgbẹ́ ẹ, wọ́n ń fẹ́ ọkọ lóríire, wọ́n ń fẹ́ ọkọ alálùbáríkà, wọ́n ń fẹ́ ọkọ tó yẹ pé ó ń gbé wọn travel out, ó ń ralé fún wọn, ó ń gbé mọ́tò fún wọn, ó ń ra mọ́tò fún wọn. Ìwọ fẹ́ ọkọ tó yẹ wípé má ṣàǹfààní, ọkọ òfò, kò rí ẹ̀kọ́ gbé fún ẹ, kò rí ẹ̀kọ́ rà fún ẹ, owó ló ń ṣe gbogbo ẹ̀ fọ́kọ ṣọkọ nìyẹn. Àbíkáyá, olórí burúkú ọmọ òfò. Lórí ká bímọ, lórí ká ṣàbíamọ ní ayé, Ọlọ́run gbàgbé ẹ. O ò ní ọmọ kankan ní àgbáyé. Lizzy Anjorin, àgàn ni ẹ́. O ti fi womb ẹ ṣògùn owó níbi tó ti ń ṣe. O fẹ́ lówó lọ dọ́dọ́dọ́dọ́, o fẹ́ lọ́lá by force. Ibi tó ti sí gbẹ́rẹ́ sí ẹ lóbò, wọ́n ti mú womb ẹ, wọ́n ti ká lọ. Àfẹ́ òkú ń bíbáyìí. Lizzy Anjorin, o ò rí ọmọ gbẹ́jọ́. Òun ló ṣe ń ká ẹ lára. Ìbànújẹ́ dorí ẹ̀mí ààrẹ ẹ̀kọ́dọ̀ at almost 50. Ọkọ tó ní tó bá bí ẹ́ dípì. Lizzy Anjorin, are you happy? Lizzy Anjorin, is happiness in you? A máa sọ tí mo ṣe wà yìí gan, ah, I like my life, I'm very very happy. Sórí tí yàn bá happy, tí yàn bá happy, ó máa wà very obvious. Lizzy Anjorin, gbogbo ìwà ẹ, gbogbo body language ẹ, even ojú ẹ gan, ojú ẹ ń show pé oh, happy. Lizzy Anjorin, you are suffering in that marriage. It's not by force. Ọkọ kì í ṣe achievement. Kíyàn ní ọkọ láyè kò ń ṣe achievement. Kò má lè kébé nítorí pé ẹ tó dàbọ̀ ní máa bú mi pé mi ò lọ́kọ. Ó wá mú yẹn mechanic, ìyẹn iron bender, yẹn jórin jórin. Ní gbogbo àwọn tó ti ń fẹ́ ọkọ ní Nollywood, gbogbo àwọn ẹgbẹ́ Nollywood, mi ò tí ì rẹ̀ tó yẹ pé ó fi jórin jórin, ó fi ṣọkọ rí.
Ó wá mú jórin jórin iron bender, ó wá gbé yẹn sórí, ó wá fẹ́ ṣekú pa ẹ́ ní alẹ́ yìí. Ó wá fi hàn wá wípé Lizzy Anjorin ò ní ilé ní Àbújá. Lizzy Anjorin, inú ṣọ́ọ̀bù ló ń sùn sí. Àwájọ lábájọ náà máa rí náà ní aago 4 àárọ̀ ní Nigeria time, 4 o'clock in the morning Nigerian time. Oorun ò lè wá. Báwo lòun ṣe fẹ́ wá tí àwọn bá ń sùn nínú ṣọ́ọ̀bù tó jẹ́ wípé nínú kọ́nà kan nínú ṣọ́ọ̀bù yẹn, ó mú ẹni mọ́là, ẹni mọ́là, ó tẹ sílẹ̀, òtún dẹ̀ mú burúkú burúkú nílẹ̀ ilẹ̀ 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 lẹ́nu tutù burúkú, oorun ò ní wá. Àbọ̀tà ní aago 4 òru, aago 4 òru, Lizzy Anjorin ó máa tọ ring light pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀, á tún kún foundation lóru. Ojú ti bàjẹ́, ẹ gbà wá, ayé ojú ti bàjẹ́. Àwọn amú cement tó fi ń rẹ́lé, á mú yẹn, aṣọ mójú láàárọ̀ kùtùkùtù, àwọn á dàbí àkọ́bí àkọ́bí òkú. Aṣọ yẹn mójú láàárọ̀ kùtùkùtù, á mú eyín gbígbé, ẹnu rírùn, ẹnu rírùn tó yẹ pé gbogbo ahọ́n àti funfun gan, kò rí owó ra brush gidi, brush ìgbàlódé mọ̀ jẹ́ pé pákó ló fi ń fọyín. Kò rí owó ra brush, kò rí owó ra toothpaste gidi. Àwọn toothpaste gidi, Close Up ló ń lò. Kò rí owó ra toothpaste gidi. Àwọn toothpaste yẹn pé tó bá lò báyìí, ó máa jẹ́ kí eyín ẹ̀ máa jẹ́ 3D white ni. Kò rí owó ra yẹn, kò rí owó ra mouthwash. Àwa mú ahọ́n funfun, á mú ahọ́n funfun tó ti gbè, agbẹ́yẹ̀ jáde láàárọ̀ kùtùkùtù kùtùkùtù, kò ní fọyín, kò ní wẹ̀. Á mú ìdí gígan, ìdí rírùn, agbá sórí show, lá máa pariwo, lá máa fọ́ntán, lá máa sunkún, lá máa ṣolóṣì, lá máa ṣàlàyé, lá máa ṣẹlẹ́yà. Pátá àtànà, pátá àtànà ló máa ti wà nídìí Lizzy Anjorin. Kò ní pápátá gbàtẹ́ pé ibi tó ń gbé, ìyàrá kan tó dára lọ, ìyàrá kan tó dára lọ bedroom sí ní yàrá tó dára yọ bedroom sí nínú ṣọ́ọ̀bù, kò sí bathroom ńbẹ̀. Inú nylon bag ló máa yàgbẹ́ sí, inú poly bag ló máa yàgbẹ́ sí. Kò ní rántí táǹbà. Àwa mú ìdí gbígbẹ àti pátá rírùn, òbò rírùn tí ó rò kódó, agbọ̀n ìjáde láàárọ̀ láàárọ̀ kùtùkùtù, láà máa pariwo, láà máa fọ́ntán, láà mú tọ́tún nẹ̀kí bí ti bàbá sùn bí àdìmẹ́rù, láàfin yẹn sábẹ́ ọrùn, ọrùn tó yẹ kó ti ju mọ́ ní agbárí. Àṣẹ Lizzy Anjorin ò ní owó kankan ní ọwọ́. Àṣẹ Lizzy Anjorin ò ní owó kankan lọ́wọ́. Àṣà gidi ló ń lé mi náà wò náà pé kí ló dé tí ariwo wá pọ̀ tó ní social media? Olórí burúkú ọmọ òfò, ìyá fáìlì, ojúmọ́ ló ń kọ fáìlì, ìyá receipt, olórí burúkú ọmọ òfò, kò ta ilẹ̀ kankan, kò ta nǹkan kan. Ó da ẹ bá bẹ̀rẹ̀ wípé àwọn tó ń kọ fáìlì fún látijọ́ àti receipt tó ń kọ ìgbà náà ìbẹ̀rẹ̀ foundation ilẹ̀ wọn. Lizzy Anjorin, ó ti ń polówó Californication, ilẹ̀ òfò, ilẹ̀ ranù, mọ́ṣúárì àwọn òkúta ẹgbẹ́ tó bá ra ilẹ̀ sí California báyìí, ó máa kú pípípípí. Tó ti ń tà for the past 3 years, tó ti ń polówó California pẹ̀lú rédíò yẹn tá a máa dún bí ọ̀sán yìí, rédíò lórí burúkú, rédíò òfò tó fi ra social media láàmú káàní rétí gbọ́ràn pẹ̀lú rédíò òfò, rédíò ìbànújẹ́ tó ń play káàkiri. Àwọn tó ń ra ilẹ̀ lọ́wọ́ ẹ tó wọn ní kọ́ máa létí pé èmi àwọn tó yẹ pé ṣé possible kíyàn lọ fi owó, kíyàn lọ fi owó, kíyàn mú hard earned money, owó tó ṣiṣẹ́ fún nínú òtútù, kó lọ fi ra ilẹ̀ lọ́wọ́ lórí burúkú ọmọ lẹ́sẹ̀ gbígbẹ kan bí ẹsẹ̀ toothpick, kó má dúró gba receipt? Ṣé possible? Ẹjọ́ ẹ̀yẹ̀ èèyàn, tẹ́ bá notice, ẹlẹ́ notice. Ẹ̀yẹ̀ èèyàn, tẹ́ bá notice, ẹlẹ́ notice. Tẹ́ bá notice, ẹlẹ́ notice. Mò ń dúró, àní mò ń dúró sẹ́. Tẹ́ bá, ẹ̀yẹ̀ èèyàn, tẹ́ bá notice, ẹlẹ́ notice. Tẹ́ bá notice, ẹlẹ́ notice. Ẹ̀yẹ̀ èèyàn, tẹ́ notice àbẹ́ notice? Mò ń dúró, mo ń ka comment o. Ẹ̀yẹ̀ èèyàn, ṣe notice àbẹ́ notice ni mo béèrè? Nǹkan tí mo béèrè ojú yẹn lọ. Lizzy Anjorin, àwọn máa sọ fún yín wípé ẹni tí mo bá jẹ ní receipt o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ rán mi létí. Àní olórí burúkú wèrè wo ló máa fún wọn ní owó tó máa ralẹ̀ lọ́wọ́ ẹ, tó máa fún ẹ ní cash, tó ní dúró gba receipt lọ́wọ́ ẹ? Olórí burúkú àmú pẹ́ àmú pen sọgílá bí tàwọn tó fẹ́ bí tàwọn sọ̀bíọ̀ tó fẹ́ peg ilẹ̀ lẹ̀, àmú yẹn gbọ́rọ̀ dání. Ọmọ tó yẹ kó gba sùkọ̀dá illiterate, àwọn akọ fáìlì ní 2025. Lizzy Anjorin, òun kọ fáìlì ní 2025 tẹ́ pé ayé ti sún síwájú, àwọn èèyàn ti wà lórí kọ̀ǹpútà, gbogbo ẹ̀sọ́ lórí Excel ló máa kọ sí, orí Excel sheet ló máa kọ gbogbo àwọn customer àti gbogbo àwọn client ẹ̀ sí, ká lè mọ̀ pé ó ń ta nǹkan. Àwọn tactic olè, àwọn tactic adigunjalè, àwọn tactic gbéwiri, àwọn tactic jagunmẹ̀ olè, olórí burúkú ọmọ òfò tí ò ta náàdà, kò ta nǹkan kan. Ṣé ká rí mi náà ni a máa sọ file 419, owó yín kù kinní kan o, a ti fẹ́ pé one year o, owó yín kù kinní kan o, nígbà wo lẹ máa san tán o? Ẹ má yẹ kí n lọ fling yín sẹ́gbẹ̀ẹ́ agbọ́tikújọ agbọ́tikújọ agbọ́tikúta háhá. Olórí burúkú ọmọ òfò. 575, ah, ẹ má jẹ́ ń bá yín jà o. Mo mọ àwọn landlord tèmi, àwọn landlord tèmi mọ̀ mí. Olórí burúkú tẹ́ pé àwọn landlord olórí burúkú tọ́ra lé lọ́wọ́ ẹ̀ látijọ́ yìí, àríkọ́ ṣe foundation ilẹ̀, wọ́n clear ilẹ̀, àríkọ́ gbé tractor lọ síbẹ̀ kọ́ lọ fi clear ilẹ̀. Olórí burúkú Lizzy Anjorin, olè, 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 dùmọ̀tà gbéwìrì of Kotonu ọ̀pọ̀lẹ̀mọ́ jọ́ọ̀sì, ọmọ òfò, olè. Nígbà tó ti fi California, ó ti fi Florida Paradise City, ó ti fi gbá àwọn èèyàn nínú ewé, ó gbọ́ àwọn èèyàn nínú ewé pòun ta Florida. Mami Aláṣàbí, wọ́n polówó, polówó, polówó lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ láì gba kọ́bọ̀. Àwọn ọmọ ewé rárí mọ́ wọ́n ra Florida lọ́wọ́ Lizzy Anjorin. Àmàrílẹ̀ àrómìíra, àmàrílẹ̀ àrómìíra. Àṣẹ àwọn ọmọ Lámídì lónìlẹ̀, àṣẹ wọ́n ti balẹ̀ lọ́wọ́ wèrè, àṣẹ wèrè ò ní nǹkan kan. Olórí burúkú ọmọ òfò, olè, jàǹdùkú, gbéwìrì ọ̀pálẹ̀mọ́ alọ́kọ́ ló ń kígbe fìríǹdì ọ̀kẹ́, olòṣì ọmọ. Bẹ́ẹ̀ ló mú banner Ló mú bánà lórí burúkú olòṣì lọ́lọ́ lẹ́yìn mọ́wájú bá bíṣì. Lizzy Anjorin bá bíṣ òmù, Lizzy Anjorin bá bíṣ òmù. Ó lè fẹ́ta bá bíṣ mọ́ wa lórí lẹ́kọ̀ọ́, ẹgbà wá o. Ẹ̀yin ará Èkó, ẹbí àtàlà àti ẹ má sùn. Tọkọtaya ò lè fẹ́ta bá bíṣ mọ́ wa lórí lẹ́kọ̀ọ́. Tọkọtaya ò lè gbé ìrírí fẹ́ta bá bíṣ mọ́ wa lórí lẹ́kọ̀ọ́. Lizzy Anjorin àti Làtí Lawal jígọ́lò olè ọmọ tàbá. Ṣé bàbá lábàbá kú ẹ lónìí bá bíṣì? Ṣé ìyá olórí burúkú, ìyá òfò tó yẹ pé ó fi ẹlẹ́sàyé láì ní any property, ìyá ẹ kú kò ní will, ìyá ẹ tálákà máa ń tẹ́ pé wèrè ló pa ìyá ẹ, tẹ́ pé ó ya wèrè, ó ya wèrè wọnú igbó lọ, ìyá fọsẹ̀fọsẹ̀, ìyá alámàlà tó yẹ pé ó ti gbé tray, ìyá òfò tó yẹ pé nígbà tó yẹ kó mọ lọ sí nursery school, tó yẹ kó mọ lọ sí primary school, kó lọ máa kó láti ilẹ̀ kí gbogbo àwọn òyìnbó ẹnu ẹ kó lè máa dán mọ́rán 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 mọ́rán, kó lè kó láti gbìlẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ó mú tray àmàlà, ó gbélé ẹ lórí. Ìyí school ò lọ, ìyí ilé ẹ̀rí lé gidi gbé, ilé tẹ̀ ń gbé, ilé àkọ́kù lẹ̀ ń gbé, ilé ògiri àlàpà lẹ̀ ń gbé, ọmọ ilé tẹ̀ ń gbé kò ní roof, òjò ń pa yín mọ́ bẹ́ẹ̀ ni, òrùn ń pa yín mọ́ bẹ́ẹ̀ ni. Olórí burúkú ìyá òfò, ìyá tó yẹ pé ọwọ́ ẹ̀ àtẹlẹwọ́ ẹ̀ ti tàn jẹ, ìyá òṣì, ìyá bí màmá wò, ìyá wèrè tó ṣọ́kú dànù tí kú pa ní kékeré, tí òdúró jẹun, ọmọ òfò tó bí sáyé. Olórí burúkú Lizzy Anjorin, ọmọ ìbànújẹ́ tó ń dayé láàmú, wèrè, ọmọ òfò, àgàn, olòṣì. Ṣé kò yẹ kí ìyá ẹ sọ fún ẹ wípé, "Lizzy Anjorin, ọmọ mi o, mo ní property kan níbẹ̀ yẹn tí mo rà fún ẹ o"? Ìyá ẹ tọrọ kú, ìyá ẹ ó sanná ní ara kú, ìyá ẹ kò rí owó ṣayé kú, ìyá ẹ wálé ayé wá jìyà, ìyá ẹ olóṣù olódò nìyà tó bí ẹ lọ́mọ, kò fi bàbá ẹ hàn ẹ. O ò ní bàbá. You are a bastard child, you bastard bitch. Lizzy Anjorin, bastard, ọmọ àlè, ọmọ tí ò ní bàbá. Èmi ò rí rí, mi ò rí rí nínú ìgbésí ayé tí mo wá yìí. Mi ò rí rí kí wọ́n sọ wípé àwọn parents òun ti kú, èyí remembrance, èyí flower, ò gbọ́dọ̀ sọ́dọ̀ bury ìyá ẹ̀, àmọ́ bí tó sin ìyá ẹ̀ sí. Bàbá ẹ̀ ò lọ sí bàbá ẹ̀, ò ṣe remembrance àbí ibi tó sin bàbá ẹ̀ sí. Olórí burúkú, ọmọ òfò. Àwa máa sọ tí mo ṣe wà yìí, mo ní impact nínú society, mo fáwọn èèyàn ní Uber, mo fáwọn èèyàn ní freezer, mo fáwọn èèyàn ní ọ̀kadà. Olórí burúkú, ọmọ òfò, I wanna be. Ó ti wo fíìmù Yorùbá kú, olòṣì ọmọ, máa ń fi fíìmù Yorùbá gbégbèsè ayé ẹ̀. Lizzy Anjorin, níbo ló ti fẹ́ rówó kà á? Ẹgbá ni o, ẹgbá ni ẹ̀ làjà. Olórí burúkú, ọmọ òfò tó yẹ wípé àmúrọ̀bà inú ẹ̀jẹ̀ ló wà. Bí ká jalè, ká jalè, ká jalè, ká jalè lọ́wọ́ gbà, inú ẹ̀jẹ̀ ló wà. Àwọn ọmọ àǹkárá 300 naira, àwọn mú gíláàsì bíi tàwọn eégún Ìbàdàn, amú yẹn, aṣọ mọ́ àwọn àǹkárá 300 naira. A máa ní mò ń ta aṣọ 3 million o, mò ń ta àǹkárá 3.5 million o, luxury ni o, luxury ni o, luxury ni o. Ó lè gbé wìrì, ọmọ òfò, adigunjalè, adigunjalè òṣì. Àwọn máa wọn àwọn ògùn bàbá rin, àwọn ṣẹ́ẹ̀nì báàgì, àwọn fake fake. Àmú yẹn á kò rárá, á máa fi yan àwọn wọ̀wọ́, àwọn wọ̀wọ́ illiterate, àwọn wọ̀wọ́ elébi, á máa fi yẹn kó wọn lómi ọbẹ̀ jẹ. Ẹ̀rẹ́ náà máa sọ pé, "Ah, Lizzy Anjorin, she's very rich. Ah, mama, she's very, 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 very wealthy. I want to be like you when I grow up. I wish to see you one day. I wish to go out with you one day. I wish to be with you one day. I wish to shake it with you one day." Láì mọ̀ wípé fake fake life ó ti bá láyé Lizzy Anjorin jẹ́. Fake life. Cancelled actress. Nobody wants to befriend you. You are on your own. That's why you are so bitter. Over all over your face. You are a very bitter soul. Ẹkún ló ń sun láàárọ̀. Àárọ̀ ẹkún ni, ọ̀sán ẹkún ni, alẹ́ ẹkún ni. Gbogbo ojú ẹ ti kó wọnú tán. O ti ní eye bag. Gbogbo ojú ẹ ti ní, ojú ẹ ti kọ́ ó. Olùsí ọmọ, ojú ti fọ́mọ lágbárí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gọ́gù. Ojú ọmọ mi ò rí, mi rí rí. Ojú ọmọ ti fọ́ láti kékeré, ojú ti fọ́ mọ̀ tẹ́lẹ̀ pé ó ti lọ kojú bọ̀ àwọn nǹkan tó kò yẹ kó kojú bọ̀ níbi tó ti ń rìn gbèrègbèrè káàkiri gbogbo Èkó, gbogbo Abẹ́òkúta, gbogbo Jọ́ọ̀sì, tó ti ń ṣe olè, tó ti ń ṣe fàyàwọ́, tó lọ sọ́dọ̀ àwọn babaláwo, tó ti ń rìn káàkiri, tó ń gbẹ́bọ, tó ti ń gbẹ káàkiri. Ó ti ní nǹkan tó kò yẹ kó rí. Ojú ti fọ́ ọmọ ní agbárí. Olórí burúkú, ọmọ òfò, ó lè ó wá ń wọra. Ìwọ náà tiẹ̀ wọra ẹ̀, wọra ẹ̀, wọra ẹ̀ láti òkè délẹ̀, kó mú gíláàsì kó fi wọra ẹ̀. Èyí irun orí ẹ̀ ò tí ì pé 50, irun orí ẹ̀ ti funfun tọ́bẹ̀ tó da ìlú bọ́ sórí. Irun funfun ti balẹ̀ ayé ẹ̀ jẹ́, gbogbo irun ti fàjẹ tán, àfi bí irun ìyá mi lẹ́kọ̀ọ́. Àárín orí nínú ẹ ti bẹ̀rẹ̀, quarter plot ni lọ́nà ẹ̀yìn. Gbogbo orí ti gbánú, gbogbo irun orí ti fàjẹ tán. Mọ̀ tẹ́ pé kò rí owó ra vitamin, kò rí owó ra supplement tẹ́ pé máa jẹ́ kí gbogbo ara fresh àti gbogbo irun orí kó wá healthy. Gbogbo ẹ̀ ó kò rówó rà á, irun ti fàjẹ tán. Gbogbo ojú ẹ pimples, àgbàlagbà tó ní pimples. Lizzy Anjorin, àgbàlagbà at 40 something years old, ó sì ní pimples lójú, òun ní lápálápá lójú, òun ní gbidigbidi lójú. Gbogbo ọrùn ẹ ti bàjẹ́ fún skin tag. Oníwọ̀ skin care guru ni ẹ. Onípẹ̀ wọ́n ń ta cream, onípẹ̀ bó ṣe wà yí pé tó bá po cream fún yàn báyìí, gbogbo nǹkan ara yàn báyìí, wọ́n máa já àgbàkó ni, àwọn já àgbàkó ni. Àgbàkó wa fẹ́ gbalẹ̀ ayé ẹ jẹ́. Àgbàkó ti dáhùn gbogbo ọrùn ẹ pa, gbogbo ọrùn ti dáhùn àgbàkó mọ́ ẹ ní agbárí. Ó wà tún wá rí owó lọ sọ́dọ̀ specialist, àbí kó lọ sí correct spa, àbí kó lọ rí dermatologist, àbáwọn kan lọ́wọ́ esthetician tó yẹ pé wọ́n ń lo machine gidi, kó bẹ́ẹ̀ fi laser, kó bẹ́ẹ̀ fi ọgbọ́n skin tag yẹn kúrò. Ó wá lọ sọ́dọ̀ àwọn ọ̀yá mi lábẹ́ ilé, wọ́n bẹ́ẹ̀ fi blade, wọ́n fi blade bẹ́ẹ̀ ọ gbogbo àwọn skin tag ọrùn ẹ, wọ́n fi blade bẹ́ẹ̀ há kúrò. Ó wá ti fẹ́ di cancer mọ́ ẹ lójú. Ó wá sọ̀rọ̀ ẹ̀dàlùbọ́sà. Àárọ̀ turtleneck ni, ọ̀sán turtleneck ni. Tẹ́bà àwọn turtleneck, ó máa mú scarf, àwọn ayíra ayíra bẹ́bẹ́bẹ́bẹ́bẹ́ bí òkú inú mọ́ṣúárì. Kò lè ṣe ara lẹ̀ kí atẹ́gùn fẹ́ sí ara, gbogbo ara ti bàjẹ́. Àwọn amú ìka harahara, ìka harahara, bí ìka ọmọ onílé, bí ìka gbogbo ọwọ́ ti ní dark knuckle, bí ẹni tó ń sun bọ̀lì ní gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ tó tọwọ́ bọnú black paint, àwa mú ìka ara ara ìyẹn tẹ̀ máa wà irritating. Àwa mú èékánná ṣọ̀bìlà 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 olórí burúkú náà fẹ́ ṣoge nìyẹn o. Àwọn nail artificial tẹ́ pé àwọn ẹgbẹ́ wọ́n ń ṣe àwọn èékánná gidi tẹ́ pé wọ́n kì í fi glue lẹ̀ wọ́n, machine náà máa fi ń lẹ̀ wọ́n, laser náà máa fi ń lẹ̀ èékánná yẹn. Tó bá lẹ̀ èékánná yẹn báyìí, ó máa fine, ó máa blend. Ìwọ ìka ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ bí ìka dẹ́tẹ̀ ni. Àwa mú àwọn chain, àwọn ring olórí burúkú, àwọn ring òfò ló ṣe, àwọn ring mẹ́ta ₦500 tó ń tà lábẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́. Àwa mú yẹn, àwa tò sí ọwọ́. Àwa mú àwọn ìlẹ̀kẹ̀, àwọn bèbè dí bébì, àwọn ìlẹ̀kẹ̀ tẹ́ pé àwọn tó bá bímọ nìbàdàn gbà ní tẹ́ pé tó bá ti tètè bímọ tán, ẹ máa mú ìlẹ̀kẹ̀, ẹ máa fi sáwọn ọmọ lọ́wọ́, ẹ máa fi sọ́mọ lẹ́sẹ̀. Àwa mú yẹn tó ń tà ní òjé, tó ń ta 10 ní ₦200. Àwa mú yẹn, àwa pín sọ́wọ́ yẹlẹyẹlẹ, á pín sọ́wọ́ yẹlẹyẹlẹ. Olórí burúkú, ṣé kọ́rọ́ bìdì náà nìyẹn? Ṣé kọ́rọ́ bìdì ló kó sọ́wọ́ yẹn? Àwọn ìlẹ̀kẹ̀ márùn ₦500. Àwọn ìlẹ̀kẹ̀ tẹ́ pé ẹ bá ti dé, ẹ lọ sí bẹ̀rẹ̀ síbi tó ti ń ta aṣọ òfì, ẹ lọ sí bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ṣé bẹ̀rẹ̀ ní àbójé tó ti ń ta aṣọ òfì nìbàdàn, ẹ máa rí lẹ̀kẹ̀ oríṣiríṣi lẹ̀kẹ̀ ló yà pàyà síbẹ̀. Àwa mú àwọn chain, àwọn chain báàgì, àwọn chain kọ́kọ́rọ́, àwọn chain olórí burúkú kan. Àwa mú yẹn, àwa tò sí ọwọ́. Àwa lóhùn wọ gold hand chain tí láti bá fẹ́ lọ party náà àti àmú hand chain yẹn, òun náà á yà sọ́wọ́. Tọkọtaya àwa jọ ń pín hand chain wọ̀, tọkọtaya ọjọ́ ń pín chain ọrùn wọ̀, tọkọtaya ọjọ́ ń pín aṣọ wọ̀. Olórí burúkú ọkọtaya, olórí burúkú méjì, àwọn olè. Lizzy Anjorin, ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti polúkúrú muṣu, aṣọ òlòwó lọ́wọ́ mọ́. Èmi náà sọ náà pé kí ló dé, Lizzy Anjorin, òwò àkọ̀rọ̀ jíwàgàn nìyí, kí ló wá dé? Àwọn Benz tí láti fún ẹgbà tó ṣe push baby nǹkan, àwọn Range Rover tó máa ń gbọ́dọ̀ sí bàtà láyé gbẹ̀rẹ̀, tó máa tó Range Rover méjì, tó máa tó Range Rover méjì tẹ̀lé ra wọn báyìí, tó máa ṣe convoy, wá wo, wá wo, wá wo. Àṣewèrè kan ló ní mọ́tò, àṣẹ lọ́rẹ́ǹtì mọ́tò ní. Fake life má má pa mí, fake life yìí pa ẹ́, ó pa ẹ́ kú. Sórí ọkọ tó fi owó ara ẹ fẹ́ láti òfò, láti àdánù, òun ló kó bá ilé ní láti fi hàn wá wípé Lizzy Anjorin pé inú ṣọ́ọ̀bù ló ń gbé. Láti jígólò, ó ṣílẹ̀kùn, ó tú àṣírí ẹ. Ọkọ tó fi owó ara ẹ fẹ́, ó tú àṣírí ẹ ní gbangba, ó fi ẹ ṣe ẹlẹ́yà ní gbangba, ó fi ẹ ṣorí burúkú ní gbangba. Lizzy Anjorin, kálẹ̀ mi ní ẹni ó yẹ kó o sùn, kó o ronú ẹ wò, kó o rí wípé bó ṣe wà yìí, ọkọ tó fẹ́ ti ń takò ẹ. You are on your own, Lizzy Anjorin, you are on your own. Láti ṣí bedroom ẹ̀hàn wálé ni o. Láti tí mo ti yó kẹ́rì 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 kẹ́rì, bàbá fẹ́ lọ relax sórí ẹni, ó yà sílẹ̀kùn. Bẹ́ẹ̀ ní sì ń pariwo, mo wà lórí live, mo wà lórí live, mo ń ṣe show. Láti ó máa gbọ́, láti ó bàbá ti mú símáàsì náà àpò rẹ̀, bàbá ti táṣì, bàbá ti mú símáàsì náà àpò àwọn tí fake fake fake, bàbá ò gbọ́ràn mọ́. Lizzy Anjorin, inú ṣọ́ọ̀bù ló ń gbé l'Àbújá. Orí mi má jẹ́ kí n rọ́ràn o, orí mi má jẹ́ kí n rọ́ràn o. Ẹlẹ́dàá mi, ṣàánú fún mi o. Èmi di billionaire, èmi tó ga jù nínú ayé, èmi jẹ́ kí diamond ni mò ń tà. Bẹ́ẹ̀ ni mò ń wa gèlè tí mò ń wé ₦300,000 ní gèlè mi. Àwọn bàtà mi $500,000 ni wọ́n, àwọn aṣọ mi $300 million ni wọ́n. Èmi billionaire tẹ́lẹ̀ pé kò díẹ̀ kí n jẹ́ trillionaire. Mo wá lọ ń gbé nínú ṣọ́ọ̀bù tó yẹ wípé tí gbogbo àwọn tó bá ti wá tajà bá ti lọ sílé lọ́lọ́wọ́ alẹ́ lọ́lọ́wọ́ alẹ́, màá mú ara mi sínú kọ́nà kan nínú ṣọ́ọ̀bù lábẹ́ staircase lórí ẹní mọ́là, màá máa sùn síbẹ̀. Ah, ayé mi má jẹ́ kí apàdà sí burúkú má jẹ́ pé dìbà mi lórí pa afẹ́ lọ́kọ láyé náà. Ah, Ọlọ́run, ọmọ obìnrin tó yẹ wípé ní jìnjìn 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 ayé ẹ̀, ó ń ṣe fíìmù jẹ́jẹ́ rẹ̀, àwọn èèyàn mọ̀. Ó jẹ́jẹ́ wípé kàràmọ́ náà ni gbogbo ẹ̀, kò kúkú mọ fíìmù ṣe, àbí kó ṣe abí abirùn, àmọ́ rí àgbórúkọ ẹ̀rí, kò popular, kò ṣe fíìmù English òyìnbó kankan, òyìnbó kan lẹ́nu wèrè ni, kò sọ English kankan rí, aṣáà manage ẹ̀ bẹ́ẹ̀. Ó wá lọ mú ọkọ ọlọ́kọ, ó já ọkọ gbà, husband snatcher. Kò rọ́kọ gidi jágbà, kò ráwọn ọkọ tó ní kí mi jágbà. Ẹ bá tẹ̀ máa bú Mercy Aigbe tó kó jọ́gbà gbà, ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni kò sí Mercy Aigbe, ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni kò sí Mercy tó jágbà. Mercy já ọkọ gidi, ọkọ lálùbárí, kọ́kọ́ tó yẹ kó táwọn ẹwẹ́, ọkọ tó yẹ kó táwọn wẹ́wẹ́wẹ́, ó jágbà. Lizzy Anjorin kò rí bàbá jẹ́gẹ̀jẹ̀gẹ̀ jágbà, kò rí kankan gidi jágbà. Ó wá jẹ́ bricklayer, iron bender. Lizzy Anjorin jágbà, iron bender tí ò ní owó lọ́wọ́, iron bender tí ò lè sanwó ilé Fọlá, iron bender tí ò ní apá iṣẹ́ tẹ́ kí gbogbo nǹkan tó wà sínú ilé ẹ̀mọ́tò mọ́sá ló bàtà mọ́sẹ̀ ló wà wá onígíní ìsọnù ló lọ jágbà. Ẹni tí ò ní ọkọ̀ báyìí, ọkọ̀ tó fi ń fi ẹsẹ̀ rìn báyìí láti òní láti jígólò, kò ní nǹkan kan. Ayé mi, ayé mi, lórí pa máa lọ́kọ̀ iná ìwọ lọ́hùn, lórí pa máa ṣàlọ́kọ̀ iná ìwọ lọ́hùn, mọ̀sùlùmí alágídí náà ni. Ọlọ́run o, Ọlọ́run o, kíyàn fi ọkọ̀ ṣẹ̀sín, mi ò rí rí. Ìwọ nìkan ni ó lè o fi ọkọ̀ báyìí, ó jalè ní straight. O fọkọ̀ báyìí, o bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn straight ni. O fọkọ̀ báyìí, gbìdìgbìdì gbìdìgbìdì gbìdìgbìdì. Àwa mú photoshoot olórí burúkú, àwa máa fìyẹn kọ́wọ́ lọ́mọ ẹ̀bẹ̀ jẹ́ alẹ́ yìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ filter àti ọ̀pọ̀lọpọ̀ ring light àtàwọn ṣẹ́tẹ́ pọ̀ sí lẹ́mí rọ̀ mọ́ gbogbo wọn, àwọn ṣẹ́tẹ́ bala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 , fake on fake, fake on fake. Àwọn fruits tó yẹ pé ó kà lára, kò jẹ́rú ẹ̀rí mo jẹ́ bí kò lọ sílùú òyìnbó rí, wọ́n ti ban wèrè, kò lọ sílùú òyìnbó rí. Àwọn fruit yẹn pé tó bá lọ sí dollar store, gbogbo ẹ̀, gbogbo àwọn fruit yẹn, o lè kò ní anything. Àwọn grape, àwọn fruit yẹn pé Ọlọ́run, iṣẹ́ ò mà dáa. Lizzy Anjorin ó jíṣẹ́ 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 láti kéré, ó ti ń jíṣẹ́ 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 kú. Ìyá ẹ̀ báyìí, ìyá ò ní fọ́tò kan tó máa fi hàn wá. Lizzy Anjorin, kí ọ̀ ní ìyá kó má ní fọ́tò gbàlódé kankan. Ìyá Lizzy Anjorin, ibi tí ìyá mú tó mú dé, kò rí owó lọ sí studio lọ ya fọ́tò.
Fọ́tò black and white. Grandma mi gan tẹ́ pé 80 something years old ní grandma mi. Grandma mi ní fọ́tò, grandma mi ní fọ́tò coloured. Lizzy Anjorin, ìyá tó yẹ pé ìyá ẹ̀ tó yẹ pé ó sì wà láyé nígbà tí kámẹ́rà ti wà nígboro, kò ní fọ́tò ìyá ẹ̀. Lizzy Anjorin ò lè fi ìyá ẹ̀ hàn wá báyìí, kò lè fi bàbá ẹ̀ nígbà tó yẹ pé kò mọ̀ bàbá tó bí lọ́mọ. Ìyá ẹ̀ tó yẹ pé olóṣó tó yẹ pé ó pass ẹ̀ dáhùn sí ni. Ìyá Lizzy Anjorin, ibi tó ṣe olóṣó dé, tó yẹ pé from garage to garage ni, kò ní kò lọ́kọ gidi kan. Àwọn bàbá tó yẹ pé àwọn bus conductor ló ń fẹ́, àwọn gbẹ́nàgbẹ́nà, àwọn gbẹ́kànga gbẹ́kànga nígbà ní ìyá Lizzy Anjorin náà fẹ́. Tó yẹ pé ìyá Lizzy Anjorin, ibi tó ṣe olóṣó dé, tó ṣe olóṣó dé, olóṣó yẹn ó mú ní ẹ̀wù, ó wá mú olóṣó yẹn, ó wá pass ẹ̀ down sí Lizzy Anjorin, pass down olóṣó, hereditary olóṣó, olórí burúkú ọmọ Lizzy Anjorin náà. Ó wá ṣe olóṣó títí títí títí, ibi tó ṣe olóṣó dé, tó ṣe ìranù dé, tó dọ́kọ lọ́kọ dé, tó jákọ lọ́kọ gbàdé, bó ṣe wà yẹn, kò má rí anybody pass ẹ̀ down sí, kò má rọ́mọ gbẹ́jọ́, kò má rọ́mọ gbẹ́jọ́. Ọmọ tí Lizzy Anjorin tó gbé dání, ìyẹn flọ́rí ikú, log of wood, kíyàn gbé ọmọ dání 5 years old kó má lè sọ̀rọ̀, deaf and dumb lọmọ látilẹ̀. Èèyàn tó yẹ pé ó lóun bímọ, ó lóun love ọmọ òun, ọmọ ṣe birthday 1 year old, ah, Lizzy Anjorin kò ṣe party. Ọmọ pé 2, Lizzy Anjorin kò ṣe party. Ọmọ pé 3, kò ṣe party. Ọmọ pé 4, kò ṣe party. Ọmọ pé 5, kò ṣe party. Ẹgbà wá o, billionaire tí ò ṣe party, ta ló fẹ́ wá party wèrè? Ta ló fẹ́ wá party wèrè? Àwọn ló fẹ́ invite sí party tó máa wá sí party? Olórí burúkú rẹ̀ kò ní nǹkan kan, ó wá dá wà ní ilé ayé ti sú, ó ti wà depressed. Wo, wọ́n máa fẹ́ pa ẹkú. Welcome to fracas. Ó sì mọ̀ nǹkan kan, wọ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wàá fẹ́ kú, wàá fẹ́ gbókú. Wo bó ṣe kù, wo bó ṣe kù nígbà tó o sì wọ fracas, gbogbo ẹ̀kẹ́ ó ṣe rùmùrùmù, gbogbo skin ẹ fresh, gbogbo ọrùn ẹ ò tí ì jẹrà, gbogbo òka ẹ ò tí ì pẹlẹbẹ. Àmọ́ ní ìsinyìí, ọrùn ẹ ti gbogbo ẹ̀kẹ́ ẹ ti papọ̀, owó ti kú wàsó, ọmọ ti broke, kò ní nǹkan kan, kò lọ́kọ kankan. Ṣẹ́rí láti yẹn, ọmọ ọlọ́mọ ó ń gbádùn ara ẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Ọmọ tó yẹ pé ó mọtí tẹ́lẹ̀, ọmọtí ẹjọ́ gbogbo àti láti wà lẹ́kọ̀ọ́ tí Lizzy wà lábújá, tí láti bá jáde tó bá lọ mọtí, tó bá mọtí yóò kẹ́rìkẹ́rì. Ẹjọ́ kílẹ̀ fíw, kílẹ̀ sì pé láti máa ṣe bí Lizzy ṣe wà lábújá tó lóun taṣọ lábújá yẹn tí ò ta nǹkan kan, tí ò ta anything, anything at all, kò ta anything, any goddamn thing kò ta. Kílẹ̀ fíw pé láti máa ṣe ní Èkó tó bá ti mọtí yó, ọmọ ọlọ́mọ ara lọ sọ́dọ̀ àwọn olóṣó, báyà máa gbólóṣó ní tiẹ̀. Àfẹ́ ẹ̀kú, ò tí mọ̀ nǹkan kan, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Lizzy, mi ò tí ì wá ṣe show o. Ẹ̀yin tèmi, mi ò tí ì wá ṣe show o. Mo kàn wá fún wa láwẹ̀ awareness ní pé kẹ́ ẹ máa pick point, pé kẹ́ ẹ máa pick point. Mo sọ fún yín pé Lizzy Anjorin, she has nothing. Lizzy Anjorin is a brokest bastard. She has nothing. She has no money. She's a brokest bitch. She doesn't have anything. Ẹ má kí Lizzy Anjorin, ẹ má yẹ kó fi shine shine tán yín, ẹ má yẹ kó fi shine shine gbé yín mọ́ra. She has nothing. She's a broke girl. She's on her own. She's rejected. She's cancelled. She's excommunicated. What she's on. In fact, nínú Nollywood báyìí, wọ́n ti lè tèfètèfètèfè di abandoned soul. Nobody wants to mingle with her. She's on her own. And ṣé bá mọ, she has in fact, delusions of grandeur, àbí grandeur delusion, ìwọ ni méjì, ṣé delusions of grandeur ni àbí grandeur delusion? Ó dàbí pé delusions of grandeur ni. She's ṣé bá gbọ́ delulu, she's in a bubble. She's deluded. Only she delusion nípa wèrè. She's in her own world. In her world, bó ṣe wà yẹn, she's the richest, she's a queen, she's beautiful, her skin is flawless, she married the best of the best husband, she has the best of the best kid. But in real life, real life, táwa yìí, she's the worst bottom barrel. She married the worst husband. She has no child. She is a brokest girl. She has no money. She doesn't have anything that is ìgbàlódé. Kò ní mọ́tò ìgbàlódé. Kò ní nǹkan tí èèyàn fi ń jẹ́ obìnrin láwùjọ, kò ní. Kò ó taṣọ, ó taṣọ tì. Ó lóun ní boutique, àbí kí náà ń pa àwọn tó ń taṣọ ní Nàìjíríà? Kí náà ń pa àwọn store yẹn? Ó lóun taṣọ, kò ta nǹkan kan. Àwa máa wọn ṣáínṣáín. Àwọn tó yẹ pé mi mọ̀ bóyá tíì ló ń tà ní o, bóyá mẹ́ṣáì ni ẹ́ ni o, kò yẹ mi nǹkan tó ń ta. Lizzy Anjorin, kí ló ń tà gangan? Ṣáṣọ ló ń tà ní àbí tíì? You are in your own bubble. In your life, you feel like you are on top of the world. My dear, wake up. You are a nobody. Ṣọ́ra àwọn wọ̀wọ́ yẹn, ayé wọn ti bàjẹ́ ń tiwọn. Ṣọ́ra àwọn wọ̀wọ́ yẹn, olórí burúkú ẹ̀dá ni wọ́n. Ṣọ́ra àwọn wọ̀wọ́ yẹn, akúmọ̀mọ́jú di ẹ̀dá ni wọ́n. Wọ́n ti rí pé ayé ẹ̀ ti bàjẹ́. Àní bó ṣe wà yẹn, àwọn náà ayé wọn ti bàjẹ́. Wọ́n ń wẹ́ni kúnra ni. Wọ́n máa balẹ̀ ayé ẹ̀ jẹ́ because bó ṣe wà Lizzy Anjorin, ronú ẹ wò, ṣé báyìí ló ṣe fẹ́ bá kú? Ta ló máa fẹ́ ọmọ ẹ? Ìyẹn tó bá tiẹ̀ bímọ sáyé, torí ò bímọ sáyé. Àwa mú ìyẹn Àríkẹ́ olórí burúkú ẹlẹ́kẹ̀ẹ́ gidigidi bí ẹni tí ṣẹgẹdẹ mú lẹ́ẹ̀kẹ́, bí ẹni tó mọ mi ẹran yó. Àríkẹ́ tẹ́kẹ́ wọ́n ti fi ìkúùkù àti ẹ̀ṣẹ́, wọ́n ti fi gbogbo eyín òkè àtẹ̀yìn ìsàlẹ̀ lọ, eyín ti yọ kátà furu. Lizzy Anjorin, bó o ṣe ní owó tó ní pé wọ́n ní billionaire, ṣé kò yẹ kó lọ ṣe veneers fún Àríkẹ́? Ṣé bí Àríkẹ́ ṣe rí yẹn, ṣé kò jẹ́ kójú máa tiẹ̀? Ṣé ojú ò máa tiẹ̀ bí Àríkẹ́ ṣe rí? Ṣé kò yẹ kójú máa tiẹ̀ bí Àríkẹ́ ṣe rí? Àríkẹ́ wọ̀wọ́, Àríkẹ́ ò lè pe S, Àríkẹ́ ò lè pe S. Ẹnu ti wọ jìmọ́ Àríkẹ́ ní agbárí, ó ti lo máa wú máa wú máa wú, ó ti wú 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 wú, ó wá rí ibi lẹ́tà O, Humpty Dumpty. Àwọn ẹbí olòṣì, àwọn ẹbí wèrè.
Ẹ̀yin tèmi, ẹ follow mi lórí pàṣán ọ̀rọ̀. Mo ń padà bọ̀ wá fún Lizzy Anjorin. Èmi níṣẹ́ tí mo fẹ́ lọ ṣe, mo busy. Ṣó ti yẹ? And besides, today is Sunday. Today is Sunday. I have to go and enjoy myself, enjoy my weekend. Àwọn dàbí ìwọ tó jẹ́ wípé fagídí ló gbà ní bó ṣe wà yẹn láti àti fẹ́ bó ṣe wà yẹn. Ah, láti rógo lálẹ́ yìí, mo kú o. Láti ti gbé, láti ti gbé ní alẹ́ yìí. Ah, láti máa gbọ́ ọ̀rọ̀ ní alẹ́ yìí. Ebi máa pa láti fún nǹkan tí láti rọra ṣe ní orí show ní ẹ̀nì tí láti ṣe trash Lizzy Anjorin lẹ́nu ṣọ́ọ̀bù Lizzy Anjorin ń gbé. Láti máa ebi máa pa láti ní èdè. Lizzy máa fi ebi pa láti ní ẹ̀nì. Ah, ayé láti máa ta kókó ní ẹ̀nì. Láti Ọlọ́run mú ẹ, Ọlọ́run mú ẹ. Anyway, ẹ jọ, kò ní ju báyìí lọ fún tètè ní. Mo apologize fún the other time tí gbogbo ẹ̀ ò clear yẹn, torí mò ń drive ni. Ẹ dẹ̀ mọ̀ pé tí wọn bá ti ń drive yẹn, ò lè máa wo fóònù. Èmi kọ́ gbé fóònù sí live ni. Èmi kọ́ ní kí n kàn wá já yín sí wípé ṣé ẹ notice àbẹ́ ẹ notice o, pé ṣé ẹ rí mi pé inú ṣọ́ọ̀bù Gambia Jumia ọ̀lọ́ àbí kí lórúkọ club tó ń gbé, a máa bọ́ ẹnìkan pé ẹnìkan lọ gbá bòkí lálàbòkí nínú wa àti làtí lálàbòkí nínú làtí àtọmọ Tanzania àti gbọgbọgbọ làbòkí, àwọn church rat méjì, àwọn elébi méjì, àwọn olè méjì, àwọn jàgùdà méjì. Làtí yẹn ń tẹ̀, wọn náà máa survey káàkiri, wọn náà máa survey káàkiri. Iṣẹ́ òun làtí ń ṣe? Adelat car wash, Adelat Autos Motors. Ààrẹ wọn tẹ̀lé kan tí Lizzy Anjorin àti Lawal ń tà. Láti ò ta nǹkan kan. Iṣẹ́ olè ní láti mú lọ́kùnkúndùn. Wọn á máa rìn káàkiri ni from city to city. A máa survey ni, a máa survey ni, a máa pè Lizzy ẹ̀mẹ́wàá pé, "Ah, ìyàwó mi, mo ti rí bìkan o, mo ti rí ilẹ̀ kan bíbá, yóò dàbí ìpínlẹ̀ yẹn àwọn tó ní ti ṣe láìsí o." Ìgbà tí mo dẹ̀ máa ṣe information, tí mo máa ṣe findings mi, mo rí pé àwọn tó nílẹ̀ yìí, àwọn ọmọ ènìyàn go sí Nàìjíríà o. Ilẹ̀ yìí ti ṣe kíní. Ọ̀rẹ́ mi, ìyàwó mi ṣáà ní lọ grab ilẹ̀ báyìí, ìyàwó mi ṣáà ní lọ grab ilẹ̀ báyìí. Olè, olè, tọkọtaya olè. Wo Lizzy Anjorin, get ready, get ready. Èmi náà ni màá fẹ́ pa ẹ́ lórí social media yìí. Jẹ́ kí n lọ farabalẹ̀ wo gbogbo show tó ṣe láàárọ̀ yìí. Mi ò sì farabalẹ̀ wo dáadáa because mo busy gan. Ó ti yẹ. Today is Sunday. I have to take care of myself. I have to go to the spa. I have to cook. I have to clean my house. I have to enjoy myself with my baby. Mi ò dàbí ìwọ fagídí lọ́gbà, fagídí jayé, ọmọ òfò, ọmọ jákujàku, ọmọ játijàti, ọmọ rédèrèdè, ọmọ táráyé ń wò láwò sunkún, tí wọ́n rẹ̀ láwò rẹ́rìn, ọmọ tí ò lẹ́bí, ọmọ tí ò níran, ọmọ tó jẹ́ wípé àríkí láti ṣe party káwọn rẹ̀ láti wá sí party, òun náà máa ṣe party lórí burúkú. Àwọn Dunlop slippers lábẹ́ canopy, canopy tá gbé gbogbo àwọn àgbáyé wọ̀ ló canopy mọ́. Àwa máa àwọn ọmọ ọkọ akóyẹn sábẹ́, àwọn ọmọ yóò ní mọ́ínmọ́ín akóyẹn sábẹ́, aṣọ wọn di house girl. Ọmọ òfò, ọmọ àlè, ọmọ àdánù, tálákàmánìà, ọmọ tó yẹ pé nínú ayé òun ló kúrú jù, ọmọ tó yẹ pé nínú ayé ìsìlẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ ló wà. Rejected soul. Nobody wants to be your friend, bitch. Nobody wants to be your friend. Wàá fẹ́ kéku ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ló máa fẹ́ pẹ́. Ìyábọ̀ Òjó ò ní dá ẹ lóhùn. Ìwà tí Ìyábọ̀ Òjó is in the same category. Ìyábọ̀ Òjó is not your category, bitch. Ìyábọ̀ Òjó is bigger than you in all ramifications. So ògbóyìnbó Ìyábọ̀ Òjó ni. Lizzy Anjorin, ó ògbóyìnbó ẹnu Queen Mother ni. Queen Mother tó jẹ́ wípé ibi tó ṣe fíìmù, ṣe pé fíìmù nìkan ló ṣe ni? Kò ṣe fíìmù lásán, ó tún ṣe Real Housewives of Lagos. Do you know what that is, bitch? That might be Real Housewives of Lagos. Òyìnbó ò lè fẹ́ lọ sọ́nbẹ̀. Ẹ́ ìwọ tó yẹ kó sọ pé ó ṣe reality cassette, iye cassette tó sọ pé ó ṣe reality cassette òfò tó ṣe àárí gbogbo fíìmù tó sọ pé ó ṣe náà, fíìmù bí kò máa ṣàbírùn, abirùn, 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 abirùn. Òun ló ṣe Ọlọ́run ṣe fi abirùn abirùn dín ìkẹ́ ẹ lọ́mọ lórí ikú abirùn, ọmọ òfò. Ìyábọ̀ Òjó, ò bá ṣe analysis nǹkan tó Ìyábọ̀ Òjó wọ̀. Àwa tá a ga nínú ayé báyìí, àwa tá a ga nínú ayé báyìí, ó ti yé ẹ. Àwa tó yẹ pé àmọ́ bó ṣe ń lọ, àwa tó yẹ pé àkì í ṣe stark illiterate bíi títí ẹ, àwa tó jẹ́ wípé àlọ́ school ọ̀ka transportation, àwa tó jẹ́ wípé bákùnrin ṣe pọ̀ tó nígbèsí ayé wa, ànáwó lọ mú iron bender, àwọn tó jẹ́ wípé bákùnrin ṣe pọ̀ tó nígbèsí ayé yìí, ànáwó lọ mú land grabber, àgbọ̀kọ lọ́kọ tábà tiẹ̀ máa gbọ́ ọkọ gan, àgbọ̀kọ àwọn yóò ní mọ́ínmọ́ín, olórí burúkú ọmọ. Àwọn tó jẹ́ pé bá ṣe wáyé, tá bá fẹ́ ṣe shopping tiwa, a máa lọ sínú luxury store yẹn, a máa lọ shop ni pẹ̀lú black card. Lizzy Anjorin, do you know what a black card is? Lizzy Anjorin, do you know what a black card is? That's even if you have one. Ó lọ ṣe tálákà, tálákà mania. Nínú gbogbo Nollywood yẹn, òun ló tálákà jù. Ẹ má jẹ́ kó tọ́ yín, she has nothing. She has nothing. She's a broke ass bitch. You bastard. Ọmọ tí ò ní bàbá, ọmọ òfò, ọmọ jákujáku. And kí n tó lọ, Lizzy Anjorin, spit Esabod's name from your mouth, you bastard. Spit Esabod's name from your mouth. Olùṣe ọmọ, ọmọ òfò tó jẹ́ pé láyé ọjọ́ sí grandma Florida ni o. Màámi, ẹ ṣé o, màámi nìyẹn o. Àfòmọ́, wọ́n máa fòmọ́ yàn káàkiri ni Araldite gum. Àfòmọ́, àfòmọ́, àfòmọ́. Ẹ jẹ́ pé láti kékeré báyìí bí kò máa fòmọ́ nǹkan ni, kò máa fòmọ́ nǹkan ni. Ẹni tí low self esteem ń bájà, òun ló ṣe bóra. Èmi ò rí ibi tíyàn ti ń bóra rí. Why did you bleach? Lizzy Anjorin, Ọlọ́run dá ẹ wá sílé ayé yìí as èèyàn dúdú, ọmọ dúdú ni ẹ́. Bẹ́ẹ̀ ló mú túrà àti caro white ló fi bóra, bóra, bóra. Wọ́n ní kò ṣàfẹ́ funfun by force, ò wá rí bó. Gbogbo ara ti wá ju mọ́ ẹ lágbárí, ó ti wá wọ depression, ó wá ń kanra. Òrà àwọn tó ń pariwo mọ́ ni, òrà àwọn tó ń bully ni. Look at them. Look at Ìyábọ̀ Òjó. Tó bá ti ẹ̀ ń lo cream fẹ́rẹ́fẹ́ ni, kò ní knuckles bíi titi ẹ, kò ní skin tags. Mo Mercy Aigbe, beautiful. Dayo Amusa, beautiful. Gbogbo wọn lè dànù, ẹsẹ̀ ò balẹ̀.
Ta ló fẹ́ polóṣo olódò sí party? Ta ló fẹ́ polè sí party? Ẹni tó yẹ pé nínú gbogbo history of Nigeria, history of Nigeria, tẹ́ bá lọ sórí Google, tẹ́ bá tẹ Lizzy Anjorin báyìí, ó máa kọ́ gbọ́ lè jáde ní olè Ìdúmọ̀tà, ó jalè ní Ìdúmọ̀tà. International market, international thief thief, ITT, international thief thief, olè lọ́mọ láti ilẹ̀, international thief thief, the only of the federation, international Lizzy Anjorin, olè federation, international thief thief Lizzy Anjorin, olè tí gbogbo wa mọ̀, international thief thief Lizzy Anjorin, olè Nollywood, international thief thief Lizzy Anjorin, ṣọlá pé ìyàwó ìyàwó láti dìgbò ló olè, international thief thief. Àwọn olè, àwọn land grabbers, àwọn akóṣìbérò, àwọn jàǹdùkú, àwọn alọ́kólóńgígbe, àwọn fìríǹdì ọ̀kẹ́, àwọn stark illiterate tó ń bá wọn tó wà learned, tó ń bá wọn jà. You think they will respond to you? You think they will stoop to your level? You bastard.
Mo ní wọn ní colour colour lóríṣiríṣi.
You're a bitch, Lizzy Anjorin. Bitches, bitches, nigga tó
Ẹ̀yin tẹ́ bá fẹ́ colour colour méjì, ó wà.
Ẹ̀yin èèyàn mi, mo sì ń lọ jàre. Thank you so much for joining me. I love you, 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 I love you. Bye bye.
Tó jẹ́ the same colour, I'm not too sure, but mo mọ̀ pé tẹ́ bá ṣì need àwọn colour colour méjì, ẹ máa rí. Tẹ́ bá dẹ̀ fẹ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan lóríṣiríṣi, ó wà. Fìlà pọ̀ lọ́pọ̀ yanturu. Àsìkò yà nídìí fìlà because of òtútù. Àwọn fìlà elékẹ̀dẹ̀ nìyí, ẹ wò ó, lo jacket bẹ́ẹ̀ ni. Ẹ tún ṣe kí ni? Ẹ tún gbé fìlà àti jacket náà, ẹ tún gbé sí rẹ́gí ni. Gbogbo ẹ máa ṣe mọ́ra wọn, ó máa dúró re ni. Tẹ bá ti fa ilé, tẹ ti fà sí etí, tẹ ti fi dí etí yín pa, ẹ tún rọra gbé ti jacket yín sí. Mo láwọn fìlà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn eléyìí sí yìí, ẹ lè fi lo jacket, ẹ lè fi lo jacket. Tí òtútù bá dẹ̀ tún lọ tán, ẹ tún bẹ̀rẹ̀ sí nílò nǹkan yín. Gbogbo ẹ̀ wà lóríṣiríṣi. Bákan náà, àwọn àdìrẹ mix colour kaftan, mo ti kó jáde. Àwọn etí mi tí kò jáde rárá, mo ti rù wọ́n jáde léèrè. Òun ló jẹ́ kí n máa wò bí ẹ̀pà. Mo ti káṣọ káṣọ káṣọ, ó ti rẹ̀ mí. Mo ti tó aṣọ tó aṣọ, ó ti rẹ̀ body. So mo ti kó àwọn aṣọ nínú wọn jáde. Ẹ pé báàgì yìí kò síta tẹ́lẹ̀, ẹ kò síta yìí. Tẹ́ bá dẹ̀ tó wá fẹ́ three quarter, three quarter báàgì tó ní side pocket, three quarter báàgì, àwọn yẹn náà wà. Mo ti kó wọn síta. Mo ti kó àwọn aṣọ tuntun tuntun tuntun. Ọdún ti dé, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní order fún aṣọ ọdún yín kí lè tètè bẹ̀rẹ̀ sí ní bá yín send ẹ̀ kó lè tètè dọ́dọ̀ yín. Ẹ mọ̀ pásìkò ọdún báyìí, wìtìwìtì shipping máa ń pọ̀ gan. Ọ̀sẹ̀ báyìí tè order, ayé tè dọ́dọ̀ yín. Tó bá jẹ́ lace lẹ́fẹ̀ẹ́ fi ṣọdún, ó wà available. Aṣọ òkè, ó wà available. Àǹkárá, ó wà available. Àdìrẹ mix colour, kaftan, three quarter, long, àwọn búbù tó gbá ski tó mú yes, gbogbo ẹ̀ wà. Ibi gan wọ̀ wá aṣọ yẹn báyìí, mo ń jí sòrò wọn, ó dá mi lọ́rùn. Gbogbo ẹ̀ ló wà available. Ìtẹ̀ bá ti fẹ́ yẹn, ṣàpè Lady K. Tó bá dẹ̀ jẹ́ táwọn daddy náà ni, ẹ pè Lady K, ó wà available. Tó bá dẹ̀ tó wá jẹ́ skirt and blouse náà ni, ẹ pè mí, ó wà available. Tó bá jẹ́ ṣòkòtò àti ẹ̀wù, ó wà available. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹni tí a bá fẹ́ ra African food, ẹni tí a bá fẹ́ ra ẹja, ẹja wá ṣì wà o. Our Thailand fish, big big kògbàkògbà fish, ó tóbi dáadáa, is available. Catfish ó wà, ó pòrókò. Ẹ̀yin tẹ́ bá gbọ́ pa ẹja panlá yẹn láti fi ṣẹ̀gúsí, ah, ṣẹ́gúsí ẹlẹ́fọ̀ọ́ lẹ́fẹ̀ẹ́ fi ṣe ní àbọ̀ ordinary ẹ̀gúsí àbọ̀ gbọ̀lọ̀, ó wà available. Ó pòrókò wà. African food lóríṣiríṣi, ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá bá mi rajà, ẹ̀ ní sanwó shipping. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Amẹ́ríkà, tẹ́ bá ti rajà, ẹ fọkànbalẹ̀, ẹ sanwó shipping. Tí yín ní pé kọ́ ti kọlẹ̀kùn yín báyìí kẹgbẹ́rú yín, kò sí pé wọ́n gbé dọ́dọ̀ yín gan, ẹ tún ṣẹ̀ṣẹ̀ máa sanwó, kò sí yẹn bẹ́ẹ̀. Ọlọ́run ò jẹ́ kí wọ́n ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ patronize mi, ẹ pè mí. Ẹ̀yin tí wọ́n bá wá need àwọn attachment, àwọn wig, àwọn wig náà ti dé. Àwọn wig tá àti ta rẹ́rì, gbogbo ẹ̀ ló ti wà. Ọjà ti dé, ọdún yóò yẹ, ọdún yóò yẹ. Ẹ tètè pè kẹwàá order títí yín. Ẹ̀yin tẹ́ bá need àwọn ọjà wọ̀nyẹn, ẹ pè bí àjọṣe video call, máa fi wọ́n wọ̀nyẹn select. Tó bá dé jẹ́ wípé àwọn nǹkan ìṣẹ́gun ni, ah, gbogbo àwọn testimony kan, mo dẹ̀ dúpẹ́ fún Olúwa pé Olúwa ṣe é. Gbogbo ẹ̀yin tẹ́ ń ra spiritual items lọ́wọ́ mi, àdúrà yẹn á túbọ̀ máa gbà. Gbogbo agbára kágbára Sátánì tó lòun ò ní jẹ́ kẹ́ rọ́nà lọ, tó lòun fẹ́ yọ ayé yín lẹ́nu, tó lòun fẹ́ bá ayé tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, èmi rú agbára àṣẹ ọ̀rọ̀ tó ju agbára lọ, ó yá kó palẹ̀ mọ́ gbogbo agbára Sátánì náà, kẹ̀dí ọlọ́pẹ́. I really thank God fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èyí tí Ọlọ́run ṣe kéde tó ti pasẹ̀ mí ṣe.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ra spiritual items, tẹ́ ẹ̀ dúpẹ́, ní agbára Ọlọ́run, ẹnu ọpẹ́ yóò nìkan o, ẹ̀ tún ní ríbi mọ́ o. Gbogbo ogun tọ́lọ́run ti ṣẹ́ fún yín yẹn kò ní gbé rí mọ́. Màá wá fi àsìkò ibẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá ra spiritual items lọ́wọ́ mi, ẹ lọ sórí spiritual item page wa lórí TikTok, ẹ lọ kàn máa drop testimony yìí síbẹ̀. Ẹ máa lọ drop testimony yìí síbẹ̀ tẹ́ bá wish ni o. Tẹ́ bá wish, no problem. Tẹ́ bá wish, ẹ kàn lè bá a lọ sí Google, ẹ kàn lọ sí Lady K African Store, ẹ kàn rate business mi, bí mo bá ṣe service yín sí, bí mo bá ṣe tajà fún yín sí, bí àmọ́ dá bí mi ò dá, bóyá àwọn kan tẹ́ wà lọ tẹ́ rà lọ́wọ́ mi, bóyá wọ́n wà òkè àbí wọ́n wà òkè. Ẹ kàn bá mi lọ drop ẹ̀ sí orí Google tẹ́ bá fẹ́ ṣe kíni, tẹ́ bá fẹ́ lọ comment ní spiritual items page wa, because a ní spiritual items page lórí TikTok, Lady K Spiritual Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ follow page spiritual items wa, Lady K Spiritual Store òun ni orúkọ spiritual item page wa lórí TikTok. So ẹ kàn lọ máa bá mi give àwọn testimony yẹn síbẹ̀ so that àwọn tó máa ń come across page wa, wọ́n á lè mọ̀ pé yes, Jésù lọ́ba, Ọlọ́run ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu láti orí àwọn page yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń dúpẹ́. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ tí ń dúpẹ́ náà, ẹ máa dúpẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí patronize mi, tẹ́ ẹ̀ tí ẹ̀ bá mi rajà gbọ́, ẹ̀yin náà máa lẹ́nu ọpẹ́, ẹnu ọpẹ́ yóò ní kan lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ sọ fún mi náà, tọ́lọ́run Lady K dẹ̀ bá yín ṣe, mi ò lọ́lọ́run mìíràn o tó ju ọba tó dá ayé àti ọ̀run, tó dá ayé, tó dá mi lọ. Ẹ gbogbo ẹ̀yin tọ́lọ́run mi bá ṣe náà tẹ́ ẹ̀ sọ fún mi, ó tiẹ̀ tó àwọn kan, in fact, ojú rí ṣé. Mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ bá ra spiritual items lọ́wọ́ mi kẹ́ mọ̀ kọ́kọ́ wípé àwọn mọ́tò burúkú wọ̀nyí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sígbà tí mo bá ń gbàdúrà, mo máa fi yín sínú àdúrà. Ṣàwárẹ̀ yìí kan wà tó yẹ pé mo dìídì máa ṣe special prayer ránṣẹ́ sí yín because mo fẹ́ kàdúrà yín kó gbà. Tádúrà yín bá wá gbà tọ̀, tẹ́ wàá sọ fún mi, kó dá o, bí ní ẹ bówó wá o. Ẹ má kàn jẹ́ kí nǹkan máa fojoojúmọ́ gbàdúrà lásán, because mo ti rí so many things. Nígbà tẹ́yẹ bá wá nídìí nǹkan bí ilẹ̀ máa ṣẹ̀ wá tí bá wá ní abáwá tẹ̀lé ti tẹ̀lé wá ní, "Ah, Lady K, ẹ má bínú pé mi ò sọ fún yín. Ah, ẹ wo ọ̀sẹ̀ yẹn náà lọ́lọ́run ti jẹ́rìí ara ẹ̀. Ah, kíní kan. Ah, ẹ̀yin tẹ́ ti ṣe bẹ́ẹ̀ fún mi, ó dùn mí o, but mo dúpẹ́ fọlọ́run, mi jẹ́ kó dùn mí púpọ̀, mi jẹ́ kó dùn mí púpọ̀." So ẹ jọ, tẹ́ bá jẹ́ kí n mọ̀, àbí kẹ́kọ̀ọ́ lọ sí page mi, kẹ́kọ̀ọ́ drop comment síbẹ̀, ẹ máa mọ̀ wípé Ọlọ́run ò dojú àdúrà tì mí. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ káwọn èèyàn ti ara mi sí lọ́run, kò jẹ́ kó ti ara mi ṣẹ lọ́run. So ìwúrí ni fún mi, yes. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní agbára Ọlọ́run, gbogbo wa pátá la máa ní testimony ayọ̀, làdúrà wa máa gbà, àní ríbi. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ginger, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, mo ti mọ bí mo ṣe lè send ginger sí Amẹ́ríkà tó dẹ̀ máa débẹ̀ successful. Ginger, mo ti mọ bí mo ṣe lè send ẹ̀ sí Amẹ́ríkà, ó dẹ̀ máa wọlé kọlẹ̀ gbàgbàgbàgbà gbà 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 gbà, ó máa débẹ̀ débẹ̀. So ẹ̀yin tẹ́ bá nídìí ginger, 750 mils òun la ní. So ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí ògùn diabetes, man power, àgúnmu, jẹ̀díjẹ̀dí, ẹ pè mí, ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹn ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àdìṣe lásán ẹ̀ àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèdí Lady K Ìfẹ́ Olúwa Show, èwo láti polówó. So gbọ́, ẹ̀yin tẹ́ bá nídìí spiritual something, ọdún lọ sópin, ẹ jẹ́ ká lo cleanser, ká lo curse breaker. Àìmọye àwọn nǹkan bíi téèyàn ti fara kó téyàn ò mọ̀, ẹ jẹ́ ká wẹ̀ dànù. Ẹ kàn ra ọṣẹ gbogbo nìṣe lásán, ọṣẹ ìṣẹ́gun tó gbáàsì tó mú yes ni, ọṣẹ ìṣẹ́gun tó ṣe kíni, tó mú yes. Ẹ̀yẹ ṣáà ti pé Lady K, mo nílò ọṣẹ gbogbo nìṣe, ọṣẹ ìṣẹ́gun gbogbo nìṣe yẹn, ajẹ́bídán tó confirm ní táwọn èèyàn dẹ̀ ní testimony lórí ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ máa ní testimony ayọ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ojú òní tiwa. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi tọ́ notification bell. Ẹ ṣé gan, mo dúpẹ́, ire o.